A dúpẹ́ lọ́wọ́ Ìláyé Ọba Elédùmarè.
Olúwa ṣeun.
Ó tún jẹ́ kó ṣeé ṣe fún wa láti wà pẹ̀lú ẹ̀yin ọmọ Oòduà, ọmọ Ọbàtálá,
Ọbàrà.
ọmọ Èṣù, torí ó ti jẹ́ kó yé wa pé Èṣù kì í ṣe Sàtánì o, pé Èṣù dá dúró gẹ́gẹ́ bí ìkan láàrin àwọn jagunjagun wa, baba ńlá wa nílẹ̀ Yorùbá. Sàtánì lálé lóde ọ̀run, ìyẹn ló lu ẹni ẹ̀kọ́ aṣinilọ́nà láti ìgbà ìwáṣẹ̀. So Samuel Ajayi Crowther, bàbá tó kọ tó translate Bíbélì sí Yorùbá, àwọn ló dá wàhálà lẹ̀. Wọ́n translate pé Sátánì. Nẹ́tíwọ́ọ̀kì yẹn ń fẹ́ dá ọ̀hún lẹ̀. Bàbá tí wọ́n dẹ̀ fẹ́ bá wa sọ̀rọ̀ lénìí, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti bá wa sọ. Ọmọ Yorùbá, ọmọ kọlẹ̀ Yorùbá, ẹ bá wa ṣíà program yẹn díẹ̀, torí pé àìmọ̀ àwọn nǹkan tó yẹ ká mọ̀ ó ti dá wàhálà lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ni ò tó gbangba sùn lọ́yẹ́ mọ́ bí ọkùnrin.
No, kò ká ṣe
Àwọn location yẹn ṣe díẹ̀. Láàárọ̀ yìí, bàbá fẹ́ sọ̀rọ̀. Èyí tẹ́ ẹ sọ, àwọn kan tó ń sọ pé Fúlàní ni bàbá yìí máa jẹ́ o. Ó fẹ́ sọ̀rọ̀, ó fẹ́ jẹ́ kó yé wọn wípé nǹkan tó ń jẹ́ Yorùbá, bàbá fẹ́ fi hàn wá díẹ̀. So bàbá kì í ṣe Fúlàní, Yorùbá gidi ni wọ́n. Bàbá tiẹ̀ sọ̀rọ̀ débi wípé agboolé àwọn ni agboolé Agboola.
Agboola generally.
Wọ́n dẹ̀ sọ̀rọ̀ nípa pé ogun ìdàhọ̀mẹ̀ tó àwọn sọ̀rọ̀ ẹ̀ báwọn ò kó jẹ́ o, wọ́n lógun yẹn ló pín àwọn káàkiri gbogbo àgbáyé, pé kò sí ìlú tẹ́dé lágbàáyé tí àwọn ẹbí àwọn.
Agboola. Tí wọn ò bá Agboola.
Tí wọn ò bá Agboola.
Tí wọn ò bá ẹni tó ń jẹ́ Agboola lórúkọ.
Ká tó sọ̀rọ̀ jìnnà láàárọ̀ ìdádì, nǹkan tó wù mí kẹ́ jẹ́ wá sọ ni pé nǹkan tí ó ṣọ̀wọ́n nílẹ̀ Yorùbá tí ọ̀pọ̀lọpọ̀ ọba gan ò ní, tó fi ń wọlé lọ gbé ọba, tó ń gbéyàwó ọba, tó dẹ̀ ń gbé wọn pa, tó dẹ̀ ń gba millions kó tó fọba gan lẹ̀. Ẹ̀ ń sọ̀rọ̀ nípa pé kì í ṣe pé kò sáfẹ́ rí, ṣùgbọ́n àwọn àgbàlagbà ò mú sílẹ̀.
Ó ti gbé lọ.
Torí wípé àwọn ọ̀dọ́ ọ̀sìn fẹ́ fi dá wàhálà lẹ̀, ó fẹ́ fi ṣàkóbá. So tí àfẹ́ẹ̀rí ò bá dáa, tí àfẹ́ẹ̀rí tí ò bá dáa, àwọn bàbá wa ò ní máa lò nígbà yẹn.
Ọdẹ, àwọn ọdẹ lónìí.
Ẹ tiẹ̀ sọ̀rọ̀ kan nípa ẹkùn, ǹjẹ́ lè ṣàlàyé nǹkan tẹ́ sọ pé torí ẹkùn ni wọ́n ṣe máa ń sábà lo àfẹ́ẹ̀rí?
Ẹ ṣé.
Ǹjẹ́ lè sáré sọ díẹ̀ ká tó wọlé láàárọ̀ yìí?
Bẹ́ẹ̀ ni, mo ṣe. Ẹ ṣé bàbá mi, ojú òní tì yín, ọkàn yín á balẹ̀, yín á rí jẹ, yín á rí mu, yín á rí iná, yín á rí lò. Ṣé ẹ rí, àwọn ọdẹ ló ń lo àfẹ́ẹ̀rí lọ́jọ́ nígbà náà ni. Ìgbà yẹn ní tí wọ́n bá pàdé ẹkùn nínú igbó, tí wọ́n bá pa ẹkùn, bó ṣe òkú ibẹ̀ ó jìnnà tó, ẹkùn yẹn á make sure pé òun dé ibẹ̀.
Ẹkùn yẹn á make sure pé ẹni tó yìnbọn fún òun.
Ìbọn yẹn, òun fẹ́ mọ bí ẹni tọ̀, òun fẹ́ mọ.
Ìbọn dẹ̀ ti bọ́ sí lára
Ìbọn ti bọ́ sí lára, ó yẹ kó kú ń bẹ̀ lẹ́ẹ̀kan náà.
So, ẹ ń sọ ẹ kí kìíní yẹn tó lọ pé ẹkùn yẹn ìbọn ti bá o.
Ọba already tó yẹ kó kú síbẹ̀.
Ó yẹ kó kú o, bò torí agbára tọ́lọ́run fún ẹkùn.
Agbára tó lọ́ ti fún ẹkùn, á rí i pé òun make sure pé òun dé ibẹ̀.
Kẹ́ni yẹn wà ní million miles away, ẹkùn á débi tí ìbọn yẹn ti wá.
Wàláhì, á débẹ̀. So tó bá bá ẹni tí Ẹ pẹ̀lú ẹnu lóró lára, ìkanra ẹ ló fi máa débẹ̀.
Pẹ̀lú oró lára.
Tó bá bá ẹni tó yin ìbọn yẹn àbí ọfà yẹn, ó ready láti pa ẹni yẹn, lòun náà ṣẹ̀ṣẹ̀ máa wá kú. So ọlọ́dẹ tí ò bá ti ní à.
So ẹ ó túmọ̀ sí pé ẹkùn á make sure pé òun pa ẹni tó
Á rí i pé òun pa ẹni yẹn, lòun náà ṣẹ̀ṣẹ̀ máa wá kú.
Ìgbà tó bá pa ẹni yẹn tán, kábíyèsí, abẹ́ni yẹn já ìjà bó ṣe lè hùn kí ìbọn ti dára sí lára tó.
Ẹni yẹn tán, ló ṣe abẹ́jà, Á rí i pé òun pa ẹni tọ̀hún náà.
Ọlọ́run mà tóbi o, ẹranko lásán lásán.
Kó tó di pé ó kú. Bọ̀tí tí ó bá débẹ̀, tí ọlọ́dẹ yẹn bá ní egbé tó náà fẹ́ rí yẹn tó nù, ọlọ́dẹ yẹn ń wo bọ̀tí kò lè rí, tó bá ti lè nù.
Ẹkùn yẹn máa wò káàkiri, kò ní rọ́lọ́dẹ yẹn.
Arọra dùbúlẹ̀, á nà tọ́.
Kábíyèsí Elédùmarè.
Ìgbẹ́ lọ́dẹ yẹn ṣẹ̀ṣẹ̀ máa wá gbé. Ṣé ń pẹ́ bàbá mi? So
So ọlọ́dẹ tá a bá rí tí ó bá mú orí ẹkùn àbí agbárí ẹkùn tó bá fi kọ́, Ká gbé fún, ó deserve award.
ẹ gbé fún.
Wọ́n tiẹ̀ sọ pé ẹran kan wà, ẹran kan mo fi ìwo ẹ̀ ṣe fídíò. So ìwo eléyìí, ó máa ń ní curve lára báyìí. Ìwo ẹran yìí, ó máa ń ní curve, ó gùn, but ó wá nílà lára látòrí délẹ̀. Mo dẹ̀ ti dé àwọn ibì kan lọ́dọ̀ àwọn bàbá wa kan ní Mẹ̀kọ tó ní pé a ní ìdìwọ́ yẹn, a rí nígbà yẹn.
Now, ẹ jọ, ẹ̀yin ènìyàn wa, ẹ má tí ì pè wọlé báyìí. Á jẹ́ kí kíní flag tẹ́ bá pè wọlé. A wà lórí program báyìí. Ẹ jọ, ẹ má pè, ẹ máa flag kíní tẹ́ bá ń pè wọlé. Ẹ ní sùúrù.
Irúnmọlẹ̀ á ṣe.
So ńgbà tí mo wá dọ̀rọ̀ bàbá yẹn, mo wá rìn débì kan, mo wá pàdé bàbá kan, mo wá rá mi lára bàbá yẹn ní gbó ni. Mo wá tẹ̀lé bàbá yẹn wọnú ilé ẹ̀. Bàbá yẹn wá gbé ìwo yẹn jáde fún mi. Ìwo yẹn, wọ́n á pariwo pé, "Ah, ìwo tó sọ wípé tó bá parí èlò ẹ̀tọ́ lélẹ̀, wọn ò ní rí nǹkan tó wà nínú ìwo yẹn, wọn ò ní rí nǹkan kan tó wà nínú ẹ̀. Bóyá ohun ló máa pè ní o, bóyá orúkọ tí ìwo yẹn ń jẹ́ ló máa pè ní o, bóyá orúkọ tí ẹran yẹn ń jẹ́ ló máa pè ní o." Débi pé tí ìwo yẹn bá ti gbọ́, àṣẹ yẹn ti padà sáré. Wọ́n ní ìwo yẹn nìkan lèèyàn máa mú dání tó bá fẹ́ bá wọn ọ̀tá ìjà. Á kàn máa sọ̀rọ̀ ni, ọ̀rọ̀ yẹn á dẹ̀ ṣe. Táwọn tọ́lọ́run bá lè ṣe bẹ́ẹ̀ fún ẹranko lásán lásán, torí pé ọjọ́ pé wá pé Ọlọ́run fi àwa èèyàn jọba lórí ẹranko. Kí ló wá dé táwa ní wára wa rí? Ẹ̀rí pé ó yẹ ká wára wa rí, ó yẹ kó o wára ẹ̀ rí. Ìwọ tó wo mi, ó gbọ́dọ̀ wá ara rẹ̀ rí. Irú àwọn bàbá báyìí, kò sẹ́ni tí ó máa rìn torí ẹ̀ ò ní mi o, kò dẹ̀ sẹ́ni tí ò ní past.
Falára.
But ìjọ́ tí èèyàn bá ti jí pé, "Ah ah, mo kọ ohun tí àná sílẹ̀, mo fẹ́ bẹ̀rẹ̀ ìgbé ayé ọ̀tun," ìwọ tó wá tó sì ń wo ẹni yẹn bíi oníjàgídíjàgan kan lánàá, o ò tí ì ṣetán gẹ́gẹ́ bí ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. Ẹ já gbàgbé ohun tó ti lọ. Bẹ́ẹ̀ mi ṣe wà, tó bá sọ̀rọ̀ yẹn fún mi, mi ní wo bẹ̀, màá máa wọ́ọ̀ṣì ẹni yẹn. Njọ́ tẹ́ni yẹn bá ṣe kinní yẹn fún mi, lèmi máa tó count. Mi ní wá sọ pé kí n wá dínà orí ẹni yẹn, àbí kí n wá wọ́n tó rò pé ó fẹ́ dínà orí èèyàn, ó mọ̀ bóyá orí tiẹ̀ ló fẹ́ dínà. Aláàníìdí àwọn akíkanjú ilẹ̀ Yorùbá, àwọn tó mọ ìtàn ilẹ̀ Yorùbá, tó mọ orísun story, ọ̀pọ̀lọpọ̀ story tó lè ràn wá lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn wa lọ bí sókè òkun tí ò mọ́lé mọ́.
Ó wà ń fẹ́ǹsì bẹ́ẹ̀ lọ.
Ẹlòmíì ò mórí kí family ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn dẹ̀ ló ń jà lógun.
Ẹni tó jẹ́ ọmọ Ọ̀yọ́.
Àwa rẹni tó ní story yẹn lọ́wọ́, ẹ wá ń sọ wípé ó ṣe kinní kan gbà kan, kinní kan, bóyá òótọ́ ni, bóyá irọ́ ni, mi ò sí ń bẹ̀. Ẹ wá ní kémi má bá rìn. Èmi ò ń ṣe irú ẹ̀ ń tèmi o. Ẹ jẹ́ kẹ́ni tẹ́ ẹ sọ pé ó ṣe gbá, ó ṣàwò, ẹ jẹ́ ó ṣe lójú tèmi. Ibi tèmi ń lọ lèmi máa ń rí. Kò sẹ́ni tí ò ní past. There is no sinner without a future, and there is no saint without a past. Always remember that in your mind if you want truly to be successful in life. Àwọn èèyàn wà káàkiri àgbáyé tí wọ́n ń suffer, tó yẹ pé torí pé wọ́n kọ àwọn nǹkan kan ìṣẹ̀ṣe sílẹ̀, torí pé wọ́n kọ àwọn nǹkan kan tó jẹ́ pé ti ilé wọn sílẹ̀, ẹlòmíì ò dálé mọ̀, òun ló jẹ́ kó òun ló pa á.
Òun ni tó gbé nǹkan sọnù.
So àwa ará àwọn tó lè tọ́ wa sọ́nà, tá a lè kójọ ká fi form school kọ́ dúró bíi lecturer. History tẹ́ ń pariwo pé wọ́n gbé lọ tílẹ̀ Yorùbá ò fi gún régé, tẹ́nu ò fi kò, ara àwọn tó lè sọ díẹ̀ díẹ̀ ń bẹ̀, ká fi jó pọ̀, ká fi mú nǹkan tó yẹ ká mú. Ẹ wá ní ká sá fún wọn. Èmi ò ní lè tẹ̀lé irú ẹni bẹ́ẹ̀ o. Lọ́fi, oh God, lọ́fi máa sọ wípé kàkà kí kìnìún kó ṣe akápò ẹkùn, kálukú aṣọdẹ tiwọn lọ́tọ̀ọ̀tọ̀. Èmi kì í gbọ́ wọ́n sọ pé wọ́n wípé. Èmi máa ń tẹ̀lé nǹkan téèyàn bá ṣe fún mi ni o. Ọ̀pọ̀lọpọ̀ ló sì lé olóore dànù torí wípé ó ń wo ti pé wọ́n sọ pé wọ́n wípé. Ohun tèmi dẹ̀ ń rí nípa bàbá yìí, òun kọ́ lọ̀pọ̀lọpọ̀ ń rí. Therefore, ó ń jẹ́ kí n dé Ìpókíà àbíwọlé àwà báyìí sá?
Bẹ́ẹ̀, Ìpókíà, bẹ́ẹ̀.
Etí ìsẹ̀mẹ̀ làwà, Ìdíròkò ilẹ̀ Ìpókíà làwà báyìí.
Bẹ́ẹ̀ ni, etí bọ́dà.
Ahẹ́n. So àwọn ìtàn tí bàbá yìí dẹ̀ ń sọ, ẹ̀yin náà máa gbọ́. Mo ti sọ fún wa pé WhatsApp group wa, oní ọ̀fẹ́ wà, oní 10,000 wà, oní 30,000 wà, oní 50,000 wà.
Ó ṣe wà.
50,000 wà fún àwọn tó bá fẹ́ ṣe executive member. Àwọn executive member yẹn, wọ́n á gba preamble, wọ́n á gba introduction, wọ́n á dẹ̀ gba àwọn nǹkan kan tó jẹ́ ìtẹ̀síwájú gẹ́gẹ́ bí ọmọ kọlẹ̀ Yorùbá. Ibẹ̀ láti máa treat ẹ̀. Àwọn ní 30 yẹn, wọ́n máa gba ìtó jẹ́ middle. Ìtó jẹ́ middle yẹn, wọ́n á gba middle information, wọ́n á gba introductory information. Ó ṣáà lọ university. Ìwọ tó bá lọ university, tó lọ sí higher institution, wàá mọ̀ túmọ̀ nǹkan tí mò ń sọ yìí. For the past 21 years láti.
Inshallah.
So ẹni tó bá ti lọ, àwa náà rán ọmọ lọ school. Ìwọ tó bá ná ọmọ ní school, tó rán ọmọ lọ school, wàá mọ̀ yìí pé owó ni education, information, knowledge. For the past 21 years láti ń wá research. Àwa dé, àwa pọnmi sámù, àmì wá kún, àmúkún. A fẹ́ bẹ̀rẹ̀ sí ní fi wẹ̀ fáwọn èèyàn, káwọn tó máa mú mu, àwọn tó máa fi dáná oúnjẹ kó fi dáná oúnjẹ, kí lè túbà kó tùṣẹ́. Ààrẹ tí ì dúró. Àwa ń sọ procedure, à ń sọ protocol. Ẹnìkan wá lòun fẹ́ gbé mu. Wọ́n tó bá gbé mú, ẹni bá gbé mú, ọ̀run á fi dá máìkì, àfi gé mú ẹ̀dànù, torí àwọn èèyàn wá need information. Aṣètọ̀fẹ́, wọ́n tó kàn fẹ́ gbàdúrà, wọ́n tó kàn fẹ́ gbé ìgbésẹ̀ kan lọ́tún lọ́sì, ọ̀tọ̀ nìyẹn. But wọ́n tó fẹ́ mọ̀ nípa àṣírí ayé, dáàdì ẹ̀ tiẹ̀ ń sọ̀rọ̀ kan nípa àwọn ẹlẹ́gbẹ́lẹ́gbẹ́.
Ẹgbẹ́ oríṣi mélòó lẹ tiẹ̀ sọ pé ó wà náà? Torí ọ̀rọ̀ lórí ẹgbẹ́ yìí, a ní láti sọ̀rọ̀ lórí ẹ̀ náà. Ẹ jẹ́ àyà síbẹ̀ yẹn náà.
Ẹ ṣe. Àkọ́kọ́ náà, mò ń gbọ́ formation wọn ní Haúsá ni mí, àbí mo ti bá àwọn Fúlàní ṣe. Mí ń ṣe Fúlàní, original Yorùbá ni mí. Ilẹ̀ Ọ̀yọ́ ni àti délùú yìí. Ẹgbẹ́ ọba mi, ogun ló gbé wa délùú yìí. Àwọn baba ńlá baba ńlá bàbá wa, ogun ló gbé wa délùú. Mi ń ṣe Fúlàní. Jálá tẹ̀ ń wò mí lọ, jálá làwa ń pè é ní gẹ́gẹ́ bí ọba tí mo wà. Àwọn kan ń pè ní kele. Ṣé ti yé? Ó wà lórúkọ lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Mi ń ṣe Haúsá o, mi ò gba Haúsá.
Torí wọ́n lè so kinní kan mọ́rùn kékeré pé bí
Mi ń ṣe jálá ni. Tó bá dé ààfin ọba, ọba ìlú, ẹ máa bá kékeré kan yíyùn.
Lọ́ba tó bá confirm wá.
Tó bá Confirm, ẹ bá kele ní ọrùn ẹ̀, iyùn la máa ń pè é. Àwọn ìyàwó ilé, tó bá jẹ́ ìyàwó ìdílé ọlọ́ba ni, wọ́n máa ń sọ fún àwọn ìyàwó ilé náà.
Torí lóbìnrin ló máa ń ba lọ́rùn wọn.
Wọ́n máa ń sọ fún ìyàwó ilé tó yẹ pé lẹ́yìn oṣù 3 ní wọ́n ṣẹ̀ máa tu á kì í á sanra, wọ́n á rí i pé ilé yẹn gbé ìyẹn lọ bẹ́ẹ̀. Ká má lọ jìnnà nípa ọ̀rọ̀ tí à ń sọ lọ lọ́wọ́lọ́wọ́.
Pàápàá jùlọ lórí ẹlẹ́gbẹ́.
Ẹlẹ́gbẹ́.
A fẹ́ mọ iye ẹgbẹ́ tó wà.
Ẹgbẹ́ kó má bọ̀.
So daddy, ẹ̀ ń sọ̀rọ̀ kan torí pé ẹgbẹ́ ń da ọ̀pọ̀lọpọ̀ láàmú, wọ́n ń wá deliverance káàkiri, wọ́n ń wá ìtúsílẹ̀ kiri. Ọ ẹlòmíì rí ìtúsílẹ̀ níbi àdúrà, níbi àṣẹ ohun àwọn èèyàn Ọlọ́run, but ẹgbẹ́ yẹn gangan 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 la fẹ́.
Ẹgbẹ́ pọ̀. À ń pe ẹgbẹ́ kan ní ẹgbẹ́ etí ọ̀nà.
One.
À ń pe ẹgbẹ́ kan ní ẹgbẹ́ ọ̀pẹ ni.
Two.
Igi tí àgékù igi nínú igbó.
Kùkùté nìyẹn.
Gùgùté onẹ́gbẹ́.
Ó di three.
Ìrókò onẹ́gbẹ́.
Four.
Ẹgbẹ́ inú igbó ó wà.
Five.
Etí ọ̀nà wà.
Six.
Tìkóríta wà.
Seven.
À ń pe ẹgbẹ́ kan ní ẹgbẹ́ gbòdì.
Igbodi.
Gbòdì tó máa ń dìde gànàgùn náà inú oko, kì í ṣe èyí tó ní kán o, tó máa ń dìde ilẹ̀ aga báyìí láàrin oko, ó nẹ́gbẹ́.
Seven.
Èyí tó ní kán yẹn tó dìde báyìí, ó nẹ́gbẹ́.
Yẹn náà tún lẹ́gbẹ́.
À ń pe ẹgbẹ́ kan ní ẹgbẹ́ aparun. Aparun ni o, ẹgbẹ́ inú aparun.
Nine.
Ẹgbẹ́ inú ọ̀gẹ̀dẹ̀.
Ó di 10.
Ẹgbẹ́ ìpèrègún.
Ó di 11.
Ẹgbẹ́ inú ìpìrè.
Ó di 12.
Ẹgbẹ́ etí odò.
13.
Ẹgbẹ́ inú omi.
Etí odò tún yàtọ̀ sínú.
Ó tún yàtọ̀ inú omi.
Àwọn tetí odò yẹn ló máa ń dúró sétí odò ṣàdúrà.
Àwọn àdúrà ṣàdúrà.
But àwọn kan wà, wọ́n máa ń wọnú omi láti lọ sọ̀rọ̀.
Sọ̀rọ̀.
Ẹgbẹ́ tún ni.
Ẹgbẹ́ tún ni.
Ó di 12.
Ọkọ ọ̀run ẹlòmíì inú omi ló wà. Ọkọ ọ̀run ẹlòmíì inú igbó ló wà. Ọkọ ọ̀run ẹlòmíì etí odò ló wà. À ń pè kíní kan ní olú odò. Ọba ni nínú omi. Tí olú odò ẹ bá jẹ́ ọkọ ọ̀run fún yàn, kò sí bí yẹn ṣe fẹ́ ṣe. Tá a bá fẹ́ dẹrù ọkọ ọ̀run ẹ̀.
Ta ló máa fẹ́rù obìnrin bẹ́ẹ̀?
Ńgbà àwọn èèyàn á fẹ́, ìgbà tí wọn ò bá mọ̀, ìgbà tí wọ́n bá délé tán ló máa mọ̀.
Ìgbà tó bá gbé sílé tán lámọ̀ pé nǹkan tó wúwo ló ń jẹ́rù.
Kò dẹ̀ ní pẹ́ ń bẹ̀, torí ọ̀rọ̀ tó máa jáde lẹ́nu ẹ̀, ìbọn ni.
Inú àmà bí ọkùnrin.
Inú àmà bí ọkùnrin.
Ṣé wọn ti kàgbákò báyìí?
Kò ní wàá mọ̀rọ̀ sọ láwùjọ èèyàn. Ọkọ wa bá sọ pé irú obìnrin lòún gbé sẹ́yìn àṣàjú ẹ̀, òun gan lè sọ pé òun ò ṣe mọ́. Ìyẹn obìnrin. Ọkọ lè ní òun ò ṣe mọ́, òun ni. Ó lè máa bímọ kọ́ ọmọ máa kú.
Jésù.
Ó lè fẹ́ lómi tó jẹ́ pé ọmọ kan ṣo ló máa bí ń bẹ̀. Gbogbo ọmọ tó ti bí láyè 10 ni, bàbá 10.
Bọ́kọ̀gùn ò bá ṣọ́ra, ọkọ mi àkúdànù.
Á bá lọ. So àwọn nǹkan yẹn ló máa ń dà àwọn èèyàn láàmú. Ẹlòmíì ò tètè mọ̀, tẹlòmíì bá jàjà mọ̀, kò sówó tó fẹ́ fi ṣe, tó fẹ́ fi rúbọ yẹn. Ṣe mọ̀, ọkọ ọ̀run ẹlòmíì, tá a bá dẹrù ọkọ ọ̀run yẹn, tó bá jẹ́ tẹnu odò ni, a máa gbé ẹrù ọkọ ọ̀run yẹn, ó máa wọ omi lọ, omi yẹn lè mú débi. Tó bá òun pẹ̀lú ẹrù yẹn ló máa wọnú omi, á kiri sísàlẹ̀ omi báyìí. Tó bá máa jáde, ọkọ ọ̀run yẹn á dúró tì báyìí. Wọ́n á jọ rí wọn one to one lọ́sàn-án gangan, báyìí alẹ́ báyìí gangan lẹ́ bá gbé lọ, wọ́n á jọ rí wọn one to one báyìí. Ibẹ̀ lọkọ ọ̀run yẹn ti fẹ́ padà.
Mo gbàgbọ́ nínú ọ̀rọ̀ tẹ́ sọ yìí sà. Mo tẹ̀lé obìnrin kan lọ sí òkun ní nǹkan bíi 2008. Mo lọ ṣàdúrà fún ọlẹ́gbẹ́ ń dàlámù abàmì obìnrin ni. Bóyá òun náà máa wo program yìí báyìí. Ọlọ́run padà tú sílẹ̀ sà. Ìgbà yẹn mi ò tiẹ̀ tí ì súnmọ́ ẹ̀yìn àgbà tó yìí. Mo kàn ń lo tẹgbẹ́ mi ọ̀run àtàṣe ọ̀run tọ́lọ́run fún mi láti bọ́ ṣe dá mi bí wòlíì ni.
Kábíyèsí Ọlọ́run.
Bàtà parí àdúrà yẹn, tá da nǹkan sókun tán, tá ṣe gbogbo ẹ̀ tán, a bá jókòó sábẹ́ tanpẹ́pẹ́ etí òkun, a ní ká tiẹ̀ sọ̀rọ̀ díẹ̀, ká sinmi ká tó máa lọlé ni mo bá rẹ́ni tó jáde láti inú omi, live and direct. Ó fine, ó mọ́ra, ó dàbí ọmọ Ìgbò. Ó tún wọ jeans àti ṣẹ́ẹ̀tì, kò tiẹ̀ wọ ṣù, kò tiẹ̀ da ìmọ̀rìwò bóra àbí kò. Mo wá wò pé ń bó lọkùnrin gbàdé. Adẹ̀ ń wò, ó dẹ̀ rìn bọ̀ láti inú omi, ó dẹ̀ rìn jáde dé odò, ó dúró, ó fọwọ́ séjìká báyìí, ó fọwọ́ sí bàdí, ó wo bí tá a wà lọ́ọ̀kan, gbọ́rùn sókè báyìí, ló bá ń bọ̀ bí tá a wà. Lèmi náà bá ṣà ń wò pé
Ẹ fẹ́ wo nǹkan tó ṣẹlẹ̀.
Ló bá ìgbà tó kú díẹ̀ kó débi tá a wà, kó wọ bí abẹ́ tanpẹ́pẹ́ wa báyìí, ló bá wò, ló mérí, ló mérí, ló mérí. Mo ṣàdákẹ́, mo ń wò. Obìnrin yẹn náà ń wò, ó rẹ́rìn. Bó ṣe mérí nìyẹn, ló bá yí padà, ló bá ń lọ, ló bá ń lọ, ló bá ń lọ, ló bá ń lọ. Bó ṣe lọ títí títí nìyẹn o.
Àgbà tó débi tí òfurufú ti pàdé omi tá a rí pin ẹ̀ mọ́.
Ó máa nù mọ́ yín lójú.
Daddy, number one, fóònù tí mo mú dé tí òkun, very costly phone, Dubai ló ti ra fóònù yẹn fún mi lọ́dún yẹn lọ.
Ó jábọ́.
Mo wá fóònù yẹn tì bí oṣù bíi 3, mo fẹ́ ọ̀tá mi fẹ́ rí pépà coupon lẹ̀ kó pe lówó.
Kábíyèsí.
So mo á sùn àwọn àgbà ọwá ní à pé ẹni bá fẹ́ ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, bàbá tí mo sọ fún ní tòun bá máa ṣerú ẹ̀, ó lóun àgbowó dáadáa.
Owó gidi ni, ó tún níwẹ̀ tẹ́ máa wẹ̀.
Torí àhà, èmi gbogbo yẹn Èmi mo jẹ́wọ́ tèmi nìyẹn o.
Oníṣẹ́ tẹ́ máa ṣe. Ó máa ń febi pa babaláwo.
Èmi ò mọ̀, akànlọ́lá ṣe àdúrà ni.
Ó máa ń díyàn lọ́wọ́ gan.
Lọ́pọ̀lọpọ̀ pásọ̀ mi fi ń kú lójijì níbi tó ti lọ ń ṣe deliverance. So daddy, àwọn ẹgbẹ́ yìí, báwo làwọn èèyàn ṣe máa mọ̀ pé àwọn wà nú ẹ̀? Báwo lọ́ ṣe máa bọ́ kó tó dípa lọ́ ń sọ̀rọ̀ nípa àwọn ti Sàkété? Torí à ń gbọ́ pé ní French country, àwọn ìlú Yorùbá kan wà ńbẹ̀. So àwọn ìlú mi wà ní Kútọ́nù mẹ́, èmi bíi Kúgbà, bíi Fita, bíi Mọdákẹ́kẹ́.
Bẹ́ẹ̀ ni, gbogbo Wọ́n pọ̀ bàjẹ́ mbẹ́.
Mọdákẹ́kẹ́ ní French.
Ọ̀yọ́ pọ̀ ńbẹ̀, Ilé-Ifẹ̀ pọ̀ ńbẹ̀, gbogbo ìlú, kò sí ìlú tí ò jẹ́ Oǹdó pọ̀ ńbẹ̀.
Ní French country.
Ní French tó yẹ pé wọn ò mọlé mọ́.
Tó dẹ̀ jẹ́ ọmọ Yorùbá ni wọ́n.
Ìjọmọ Yorùbá ni wọ́n, tó yẹ pé ibẹ̀ ni wọ́n tẹ̀dó sí, ibẹ̀ ni wọ́n bí wọn sí, ibẹ̀ ni wọ́n gbé, wọ́n ń dàgbà bàbá. Nítorí ogun yẹn, àwọn bàbá ò mú wọn délé, wọ́n ń claim ibẹ̀ ni wọ́n ń claim dèní. Tó àmórí kan tó yẹ pé àwọn kankan náà wà bẹ̀ pé àwọn ọmọ abẹ́rẹ́ tọ̀dẹ̀dẹ̀ tọ̀dẹ̀dẹ̀, ọmọ abẹ́rẹ́ ìbílẹ̀ kan lé nǹkan kan tó yẹ pé Ọ̀yọ́ ni wọ́n. Oríkì yẹn ni nǹkan náà fún mọ̀ pé ilé náà pọ̀ tí wọ́n bá bọ́ dé Nàìjíríà, wọn ò mọ̀lé.
Torí mo ṣàkíyèsí pé ní French yẹn in particular, Bíi 70% kárí Yorùbá Báwo ló ṣe jẹ́?
Yorùbá ló pọ̀ jù. ló wà mẹ́.
À ń sọ̀rọ̀ nípa Sàkété pé Sàkété, mò ń gbọ́ wípé Sàkété ti dá dúró, mò ń gbọ́ wípé Sàkété jẹ́ ìlú tó jẹ́ wípé ibẹ̀ wọ́n control ara wọn débi pé òyìnbó, àwọn French ò lágbára lórí wọn. Ọgbọ́n wo ni wọ́n dá? Báwo lógun Sàkété ṣe lọ? Ká tó padà sógun da ọ̀mẹ̀ tó láwọn kan sọ pé báwo lẹ ṣe máa sọ wípé ọba kan forí èèyàn, ó fi ẹ̀jẹ̀ èèyàn po amọ̀, ó fi kọ́lé. Àwọn èèyàn rò pé bẹ́ẹ̀ sọ pé ilẹ̀ Yorùbá ló wà.
Irọ́ o, bẹ́ẹ̀ kọ́ o.
Ọ wá ń bínú, ọ wá ń sọ oríṣiríṣi sí yín.
Bẹ́ẹ̀ kọ́ o.
Wọ́n á ti máa wò yín báyìí.
Kọ́ má bínú. Tí a bá gbọ́ Yorùbá ara wa tá a farabalẹ̀, ó ní yára gbọ́rọ̀, lọ́ra láti fèsì. Ọ̀rọ̀ tí n bá sọ tí wọn ò bá gbọ́, kán tún béèrè kí n ṣàlàyé fún ọ. Bẹ́ẹ̀ kọ́ ni mo sọ o. Wọ́n farabalẹ̀ kán gbọ́ mi o, torí ànírà kò bá ara wa o.
Àṣẹ.
Torí ọmọdé ni mí, bọ̀tí inú ìtàn táwọn bàbá alábàbá pa fún wa, òun làwa ń sọ yìí. Ṣó ti yé yín? Kí ni ìdá ìtumọ̀ ni pé ogun ló dé níjọ́ kìíní àná ní gbogbo Yorùbá pínyà. Bẹ́ẹ̀ lè máa gbá Agboola nínú ìtàn tiwa, nínú ẹbí tiwa. Agboola pọ̀ gan-an, lọ́ọ̀yà wà ń bẹ̀, kọ́sítọ́ọ̀mù wà ń bẹ̀, sọ́jà wà ń bẹ̀, ìkọ̀kọ̀ bọ̀ tí ogun yẹn ló tú wa ká, a ò mọ́ra wa. Àmọ́ sọ́ọ̀mù lè mú yẹn kò sọnù. So ìṣòro ńgbà tí eléyìí bá jágbọ́lá, títọ̀ náà jágbọ́lá àti wà lábára pé ẹbí ni wá, ibi báyìí tá a lè fún pìtàn kọ́ra wọn tó máa mọ̀ pé ẹbí ni wá. Ẹ̀yin náà wò, ìyá ti gbọ̀tọ̀, bàbá ti gbọ̀tọ̀, kìnìún kan ti gbọ̀tọ̀, nǹkan kan bẹ́ẹ̀ lójú àwọn bàbá tiwa, àwọn mẹ́ta lọ́jọ́ ọmọ ìyá lọ́kùnrin lọ́dẹ.
La fi ń pariwo wípé a ò gbọ́dọ̀ jẹ́ kógun tún ṣẹlẹ̀.
Ṣẹlẹ̀ mọ́.
Security.
Ló máa lọ.
Daddy, mo tiẹ̀ fẹ́ béèrè kinní kan níbi tá a dé. Àwọn network yẹn, ah, wọn ò jẹ́ káwọn èèyàn wa. Ẹnìkan máa ń kí yín bíi Ifátúndé Bàbá Sọ́sà, wọ́n ní ogbó àtọ́ yín bàbá.
Gbogbo àlàwòrì kò ní kó ó gbó kọrin kése.
Ẹ bá ta Ah, ẹ daddy, àti network yẹn máa ń ṣèkà o.
ṣe fún mi lọ́nà.
Ah, sister Mosúnmọ́lá, mo mà kí yín, ìyá mi. Ah, Queen, mo kí yín o, ẹ káàbọ̀. Ah, Yarok Junior Clement, wọ́n ní àmì ṣàdúrà tẹ́ ṣe. Ẹ bàbá, àlóbìnrin kan sọ fún mi pé òun sùn, ńgbà táwọn dẹ̀ sùn, táwọn àwọn wá ṣe ìyàwó lójú oorun. Wọ́n nígbà táwọn máa jí sáyé, wọ́n ní àwọn ti báṣọ ìyàwó lára wọn lórí bẹ́ẹ̀dì, àwọn dẹ̀ tún bá òrùka tó fáwọn ní irú ẹ̀dá wo nìyẹn?
Ọkọ ọ̀run ló ń dà láàmú. Ọkọ tó fẹ́ ọba ló jẹ́ lọ́hùn. Wọ́n ti jọ dín májẹ̀mú. Àkókò tí ń tó, ó ti yẹ kó padà wá, àti ò padà wá kí wọ́n lè ṣe wedding yẹn.
Lọ́wọ́ afárá wọn.
lọ́wọ́ Afọtapá tiwọn, wọ́n ti mú lọ sọ́hùn, ó ti ṣayẹyẹ lọ́hùn.
Nínú ayé tá a wà yìí náà.
Nínú ayé tó wà tá a wà yìí náà ti mú lọ sọ́hùn látọjú oorun. Wọ́n ṣayẹyẹ, wọ́n ṣe gbogbo ẹ̀, ló fún wa padà dé. Kókófù lè mọ̀ pé òun ò fi sílẹ̀, ló padà báṣọ wedding yẹn lọ́rùn ẹ̀.
Ọkùnrin wo ló wá máa fẹ́ obìnrin bẹ́ẹ̀ yẹn?
Kò sọ ọkùnrin tó bá máa fẹ́ á jẹ́ takuntakun ọkùnrin tó máa mú tó máa jagbà. Ètùtù tó yẹ kí wọ́n ṣe tí wọ́n fi rúbọ kí wọ́n fi lè jìnnà ọkọ yẹn jìnnà, tó máa fún ní èèwọ̀ tí ò gbọ́dọ̀ rí Ló bá ti fún léwọ̀ ẹ̀.
Ok, àwọn tó bá mọ èèwọ̀ ni wọ́n máa wá lọ.
wọ ìkíní yẹn gangan
Sòkínní yẹn, tó bá ti rí èèwọ̀ yẹn, wọ́n á ké, wọ́n á sá lọ.
Padà lẹ́yìn ẹ̀. Ó yàtọ̀ sí pé mo fẹ́ jẹun o. Ẹni tó mojú ọ̀nà ló ń tọ́ ní mojú obì ní dàbí lérè o.
Kábíyèsí.
Ẹni máa mojú ògùn ní dàbí nílé, nítorí ọ̀pọ̀lọpọ̀ ló wà ló yẹ pé mo fẹ́ jẹun ni.
Ló pọ̀ jù nínú ìṣẹ̀ṣe.
Ló pọ̀. Ìgbà tí ó bá ṣọkọ ọ̀run yẹn tán, ọkọ ọ̀run yẹn tún padà ń dà wọ́n láàmú.
Àlọ́ ọkọ ọ̀run máa ń na ẹlòmíì láti ibi tó ti lọ ṣe àdúrà yẹn, àtòun àti ẹni tó jọ lọ, wọ́n á nà wọ́n lẹ́gba kó ń bẹ̀.
Ó tún wá dífá fún pásítọ̀ tí ó rìnà lóòótọ́ ipe ẹni yìí kó lọ ṣèwẹ̀ odò. Ẹlẹ́gbẹ́dẹ̀ lọmọ yìí, èmèrè ọmọ ni, ọmọ inú omi ni. Ìgbà tí pásítọ̀ lọ ṣèwẹ̀ fún tán, lásìkò tó jò ń rọ̀, Yemọja wà nínú omi tínú ń bí lọ́wọ́, àti pásítọ̀ àtọmọ yẹn, omi gbé gbogbo wọn lọ.
Kábíyèsí Elédùmarè.
Nígbà tó jíjọ́ mi ẹlẹ́gbẹ́ ni, ọ̀nà ṣọ́ọ̀ṣì ló fi tọ́, kò believe pé nǹkan bẹ́ẹ̀ wà fóun. Kíní ẹ̀ dẹ̀ ń dà láàmú, pásítọ̀ náà dẹ̀ ń gbìyànjú pé kó lè bọ́nú kíní ẹ̀, àmọ́ ṣe àmọ́ kú kọ́kọ́rọ́ kan.
Omi rẹ̀ gbé wọn lọ. Kò sí kọ́kọ́rọ́ yẹn.
Táwọn fẹ́ fi sílẹ̀kùn wọlé.
Ìyẹn ni pé kò sí ní tó burú jù tí pásítọ̀ náà bá wà ṣe kọ́kọ́rọ́.
Kò bàjẹ́. káyé lè dání.
Daddy, báwo tiẹ̀ Àwọn obìnrin tó sọ wípé wọ́n máa dédé sọ pé àwọn ń wá owó, wọn ò ní rówó, wọ́n wá wo ẹ̀gbẹ́ wọn, wọ́n á dẹ̀ bówó tọ́ nídìí.
Mo ní ìyàwó ńlé lọ́wọ́lọ́wọ́ báyìí, ibi tí ẹgbẹ́ ẹgbẹ́ gbóná dé, ẹgbẹ́ bàbá mi tó bá sọ pé òun nídìí owó, tó bá dójú ẹ̀ tó pé òun nídìí owó, tó bá sọ pé bisikíìtì lásán lòun nídìí, tó bá dùbúlẹ̀, tó bá jí, máa bá bisikíìtì ẹlẹ́gbẹ̀ẹ́.
Tó bá dójú ẹ̀ tó pátápátá.
Tó bá ní owó lòun nídìí, tó bá jí wọn, tó àwọn gangan bá dé, wọ́n máa fọwọ́ lé lára báyìí lẹ́nu oorun.
So ọ̀rọ̀ ẹlẹ́ máa ń sọ yìí, bàbá.
Tíyàwó mi bá sọ̀rọ̀ kan, ó máa ń ṣe bẹ́ẹ̀ nínú àwọn ẹgbẹ́.
Ẹ dẹ̀ ti mọ̀ fún wọn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ dẹ̀ ń ṣètùtù wọn fún wọn kó má bàa dìjà.
Bẹ́ẹ̀ ni. Nígbà tí mo fẹ́, nígbà tó dé tí kinní ẹ̀ ń dà láàmú gan, ọmọ máa jà, á máa sọ̀rọ̀ kan nǹkan. Nígbà tí jẹ́ babaláwo ni mí, mo sì ti mọ nǹkan tí ń ṣẹlẹ̀. Á ṣe báyìí.
Yorùbá dẹ̀ ní babaláwo ló ń ṣọkọ àbíkú.
Òun ní.
Kábíyèsí. Ìbọn lódún yẹn o, ìbọn lódún yẹn o. Ok,
So tó a máa jarunpá lọ, a máa sọ oríṣiríṣi ọ̀rọ̀, ọ̀rọ̀ ńláńlá. Ṣé irú yìí ló jẹ́ kí òun tẹ̀ fẹ́ ni ta lẹ́yìn ẹ̀yin bàbá àgbàlagbà yìí kankan oògùn lẹ́tẹ̀ lò fóun nǹkan nǹkan, báwo ló jẹ́ òun ń lọ ní.
So táwọn obìnrin yẹn bá ti ń ṣe sọ́kọ bẹ́ẹ̀ yẹn, àwọn nǹkan kan ló ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Àwọn ni sípìtì ẹ dé, ó wọ̀ ọ́nú gbà yẹn tí kìnìún ẹ̀ bá dé wàá kó ònú ẹ̀ báyìí, ara ẹ̀ wá balẹ̀, á ṣe àgẹ̀tì ara ẹ̀ ẹlẹ́ni kí lẹ fẹ́ jẹun, kí ni kò ń ṣe? Ṣé ẹni tó ti sọ̀rọ̀ ńláńlá bẹ́ẹ̀ ni pé a ò ní parí ìrọ̀ ọjà mọ́ láéláyé, ṣé ó yẹ kéèyàn tó wá dá lóhùn? Àmọ́ ńgbà tá a ti mọ́ mi lọ bọ̀tẹ́ ẹni tó bá fẹ́ rú wọn tí ò bá mọ̀ wọ́n, wọn ò nílò ìṣẹ́jú kan, á lè síta.
Wọ́n á máa kà á fólúwẹ̀ tóbìnrin ò gbélé ẹ̀. Òun náà ò gbélé ọkùnrin.
Obìnrin a máa bímọ sí Ó bá délé ọkùnrin kan, bí by mistake tó yún bá ti wá, bí ò bá tún ṣọ́ra, ó lè bóyún yẹn lọ, ọkọ ọ̀run ẹ lè mú lọ.
Wọ́n á tún pè lọ láti inú
Á pè lọ. Ọkọ ọ̀run ẹ̀dẹ̀ tún rèé, bí wọ́n ṣe ń bá sùn lòun náà ń bá sùn, ẹ̀yin méjèèjì àmjọ máa bá sùn.
So èèyàn gbọ́dọ̀ wá nǹkan sí tó nǹkan sára nìyẹn o.
A gbọ́dọ̀ wá nǹkan yẹn.
Hey, Ọlọ́run Ọlọ́run máa ṣàánú ayé àwa ọkùnrin
Ṣe rí? Ẹ wá àwọn nǹkan tí mò ń sìn yìí, tó bá fẹ́ fara hàn ọ̀tọ̀, máa rí wọn life. Tó bá fẹ́ fara hàn, ṣé ń gbọ́ Yorùbá mi?
Bẹ́ẹ̀ni.
Bí Iyemọja bá sọ pé òun fẹ́ dé àdúgbò tá a wà, ṣe rí pé kò sódò restaurant, ẹni bá mọ èèyàn odò tó mọ òórùn odò, atẹ́gùn yẹn á dé, gbogbo ara tutù, gbogbo ilé tutù, a máa gbọ́ òórùn odò. Wọ́n dé nìyẹn, wọ́n wọlé nìyẹn, ọ wọ́n ń jáde lọ, wọ́n máa rí bẹ́ẹ̀. Ẹ wo ọgbà alára agbó tí à ń pè ní ọgbà alára agbó yìí, inú igbó alára agbó yìí, tá a bá débẹ̀, tá a bá ṣe àgò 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 àgò, tí wọ́n bá wà ń bẹ̀, tí wọ́n bá fẹ́ kẹ́ ẹ rí àwọn ẹgbẹ́ pa, tó bá máa bẹ̀, ìjò ló máa bá àwọn lóde ìjọ yẹn. Kì í ṣe òjò tá a gbọ́dọ̀ pa.
Kì í ṣe jò tẹ́ gbọ́dọ̀ pa.
Torí tá a bá ṣe àgò àgò, a máa bá wọn àsìkò tó ìdẹ̀yẹ kẹ́ ẹ rí wọn, ẹlẹ́yìn máa rí rìsọ̀jẹ̀.
Mo tiẹ̀ dọ́dọ̀ ìyá mi kan tó yẹ pé ọ́fíìsì kan wà tó fẹ́ mú wa wọ̀ gbà tó yá, wọ́n ní a ní láti fomi kan bọ́jú ká tó lè wọlé, ká má bàa rá àwọn tí ò yẹ ká rí. So òótọ́ ni pé àwọn kan bẹ́ẹ̀ yẹn Ìjìnlẹ̀.
Ó wà o, bàbá.
Now daddy, ṣé wọ́n ní ẹlòmíà ní wọ́n gbéyàwó ẹ̀ lọ sí hospital, ó fẹ́ bímọ, ọmọ yẹn wọn ò rí bí. Wọ́n á gbé àgbàlagbà míì dé hospital, kò ní lè ṣu, kò ní lè tọ̀. Ǹjẹ́ ọ̀nà kan wà tẹ́yìn lè gbà gẹ́gẹ́ bí ọmọ ọkọ ilẹ̀ Yorùbá tó dẹ̀ mọ bó ṣe ń lọ láti jẹ́ káwọn hospital yẹn padà rí ògo lò? Táwọn hospital bá pè mí, ṣé mo lè mọ ọ débí? Kí lẹ lè ṣe lórí yẹn? Àwọn pé kóbìnrin fẹ́ bímọ kó rọ́mọ bí, àbí pé èèyàn lè ṣú kò lè tọ̀.
Bàbá mi-
So débi pé ẹni tí ò lè yàgbẹ́, tí ò lè tọ̀, á dẹ̀ ìtura dẹ̀ dé bá. Ǹjẹ́ ọ̀nà wà táwọn hospital yẹn náà lè máa gbà?
Bàbá mi, ewé àtegbò la máa lò tó dá Ọlọ́run lójú, tó dá ànábì mọ̀ọ́mọ̀. Àánú ògùn àmà nírọ́, à á pa irọ́ yẹn, á ṣu ábì ògùn inú wa sọ pé báwo la ṣe fẹ́ báwọn dá ìgbẹ́ yẹn dúró, pé ó ti pọ̀ jù.
Ara ẹ̀ àfúyẹ́, inú ẹ̀ á lọlẹ̀, abẹ́ ẹ̀ tó ń ṣe bákanbá, tó ń kán, tó ń jẹ gbẹ, á tọ̀ normal.
Lẹ́ni táwọn hospital ti sọ pé certified impossibility.
Bẹ́ẹ̀ ni, pé kò lè Tí èèyàn bá sọ pé wọ́n tún fẹ́ bímọ lọ́sibítù, pé iṣẹ́ abẹ ni wọ́n ṣe, ẹnì kan discharge ẹ̀.
Ọlọ́run ran Yorùbá lọ́wọ́ débẹ̀.
Bẹ́ẹ̀ ni, ewé àtegbò la máa lò, á bí gba ojú ara báyìí. Now.
Ẹni á bí ọmọ yẹn.
Á bí ọmọ yẹn.
Táwọn òyìnbó sọ pé kò ṣeé ṣe.
Bẹ́ẹ̀ ni, èmi ti ṣe bẹ́ẹ̀ lórí hospital fún yàn rí lábẹ́òkúta. Mi mo fo orúkọ Hospital Ẹgbẹ́ bàbá mi, ìyàwó mi fẹ́ bímọ, odidi ijọ́ 5 ló fún labour, 5 days náà ní iṣẹ́ abẹ.
Ẹ forúkọ bọ hospital yẹn. Ẹ ṣeun, ẹ ṣeun, yà.
Mo dé wà ń jókòó báyìí, wọ́n kàn ń gbéyàn wọlé ni, náà ń ṣiṣẹ́ abẹ, náà ń gbọ́mọ jáde, náà yan ní ẹ̀mí tilẹ̀ ní èdè wọ́n ń ṣe 25 ní ìjọ náà.
Yà, ẹ ń sọ̀rọ̀ nípa pé kóbìnrin fẹ́ bímọ, kó máa fẹ́ jẹ́ kó rí bí.
So nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ ni pé ìyàwó mi ní 5 days ló fi ṣe labour, ló ń labour lọ́wọ́lọ́wọ́ ní wọ́n á sọ pé ká ṣiṣẹ́ abẹ fún mo ní ìyàwó tèmi ò ní ṣiṣẹ́ abẹ. Mi ní rí wò lọ́sibítù táyé wá fi parẹ́ lọ́lá àwọn ìyá tó bí, lọ́lá bàbá tó bí, lọ́lá àwọn bàbá ńlá bàbá mi, lọ́lá agbọ́lá ó torí ọkọ́ táwọn fúru kókù. So bí mo ṣe ṣe fún wọn nìyẹn, nbọ́dẹ̀ adẹ̀ lórí àlegbò. Ìgbà tó nìkan bíi 6 ló di 12 òru, ìyàwó mi bímọ.
Ẹ lo ewé, ẹ lo egbò.
Egbò. Làwọn dókítà yẹn wá ń sọ fún mi pé ajá àwọn ọmọọṣẹ́ ni. Mo ní ẹ̀ mọṣẹ́.
Nígbà tó ọmọ Yorùbá.
Ní wọ́n rí i pé ọjọ́ bẹ́ẹ̀, gbogbo àwọn tó wà lọ́sibítù yẹn, gbogbo àwọn tó ṣiṣẹ́ abẹ fún nọ́bẹ̀ sí fún ìyàwó mi nìkan pé ìgbàgbọ́ ẹ̀
Wọ́n á fọ́ ni. Látọjọ́ 5 tó ti ń lo ọpọlọ tòyìnbó.
Náà ń gbé sínú kẹ̀kẹ́, à ń ti kiri báyìí, à ń gbé wọnú wọ́ọ̀dù, gbé wọnú wọ́ọ̀dù.
Kì í ṣe wípé bẹ́ẹ̀ náà lọ́ fi sọ wípé ẹ̀yin dókítà pé bóyá ẹ mọṣẹ́ o.
Wọ́n mọṣẹ́ o.
Bàbá mọ̀ pé ẹ mọṣẹ́ o, but àwọn iṣẹ́ kan wà tó jù yín lọ. Ìtẹ́fí wa ń sọ wípé kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá, kò sí nǹkan tó ń jẹ́ orthodox, kò sí nǹkan tó ń jẹ́ eléwé ọmọ yẹn. Òótọ́ ni pé àwọn èké wà, àwọn jẹun jẹun wà, àwọn onígbéraga wà tí wọn ò ṣe tán láti lọ bá wọn tó mọ̀ ń pa ẹ̀, tó máa ràn wọ́n lọ́wọ́, tó jẹ́ pé wọ́n ṣàfẹ́ jẹ́ pé àwọn làwọn máa gba ògo, tó máa fi ẹ̀mí èèyàn ṣe try by error, débi pé ẹ̀mí á bọ́ mọ́ ẹlòmíì lọ́wọ́, wọ́n á dẹ̀ ní kó páàkì òkú ẹ̀. Ajáfọ́ba ni wọ́n ní kì í jẹ̀bi.
Oníjẹ̀bi.
Tó yẹ pé tó wáyé pé eléwé ọmọ lọ́ti dán yẹn wò tí wọn ò rí sátífíkẹ́ẹ̀tì kankan lọ́wọ́ ẹ̀, téèyàn bá kú, ẹni á rọ́tì ní jail. So ohun tá a wá mú jáde ni wípé ẹ yé fọwọ́rọ́ Yorùbá sẹ́yìn. Mo ń sọ fún wa, mo ní ọ̀tọ̀ ní ìṣẹ̀ṣe, ọ̀tọ̀ ní ẹ̀sìn Yorùbá.
Ọgbọ́n àgbàlagbà wà lẹ́ o.
Ọ̀pọ̀lọpọ̀ ní kò yé àwọn. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní tẹnumọ́rọ̀ yìí, ó ti ń yé ọ̀pọ̀lọpọ̀. Àwọn tó ń wò mí bí ọ̀tá ìṣẹ̀ṣe, ó ti ń yé wọn. Kò sí orílẹ̀-èdè kan láyé tí ò níṣẹ̀ṣe tiwọn. Yorùbá nìkan kọ́ ló níṣẹ̀ṣe. So ẹ bá correct yẹn. But ẹ̀sìn tiwa nílẹ̀ Yorùbá, ká lùlù ká jó nínú ìjọ, nínú ìjọsìn, kò kọ́mọ̀ nílẹ̀ Yorùbá. Àwọn ìjọ Ọ̀rúnmìlà kan ló tún wà, wọn ò dẹ̀ jẹ́ kí wọ́n pọ̀. Níbi tẹ́ ẹ ti máa sọ̀rọ̀ nípa ewé, nípa egbò, nípa àwọn òjíṣẹ́ Ọlọ́run tó wá sórílẹ̀-èdè ayé, nípa àwọn baba ńlá wa bí wọ́n ṣe rọ̀ wá. Ẹ̀rí sì wọ́n sọ fún wa to our face fáwọn baba ńlá wa, kò sí nǹkan tó ń jẹ́ pé wọ́n rọ̀ wá, pé wọ́n bí wọn ni, Pé wọ́n kú, wọ́n ṣe kíní kan.
Bí wọn ni.
Meanwhile, àárí confirmation wípé most of àwọn baba ńlá wa yìí, wọ́n rọ̀ wá ni. Tẹ́ bá sọ wípé wọn ò rọ̀ wá, wọn ò rọ̀ wá, wọ́n bí wọn ni, kí lorúkọ ìyá àwọn ẹlẹ́yẹ, àwọn àjẹ́? Ẹ má bínú, ẹ̀yin ìyá wa.
Àgbààgbà 16 lẹ́fẹ̀ẹ́.
Àwọn àgbààgbà 16 nífẹ̀ẹ́, kí lorúkọ ìyá wọn? Bàbá wo ló tó kó bọ̀ dí ìyá wọn tó bí wọn? Ẹ dárúkọ bàbá yẹn náà. A kàn lè máa sọ̀rọ̀ láàbọ̀ láàbọ̀. Tá bá sọ pé wọ́n bí Ògún ni, òkè, kí lorúkọ bàbá tó bí Ògún, tó lànà fáwọn igba irúnmọlẹ̀ ìgbà tó ń bọ̀ lóde ayé lódùfẹ́? Tá bá sọ pé wọ́n bí Ṣàngó ni, kò sí problem, àgbà pé wọ́n bí ni. Ta ló bàbá àtìyá ẹ̀ tó bí? So gbogbo àwọn nǹkan báyìí, we have to discover them. Ó ti wà, information ti wà. Ìwọ tó bá fẹ́ join WhatsApp group yẹn, it's a school of knowledge for Yoruba people, it's a school of light. So nọ́mbà tó máa pè, 091, WhatsApp call ní kẹ́ fi ṣe o. Studio number wa nìyẹn, pẹ̀lú gbogbo studio number tí mò ń lò fún gbogbo àwọn tí mò ń ṣiṣẹ́ fún nìyẹn. Ẹni tó wá dẹ̀ wish láti meet wọn, tá bá rí i pé yes, o ní genuine reason láti meet wọn, I will give you the connection, you will meet them. But ẹni tó bá máa ti pasẹ̀ mi meet èèyàn, màá mọ̀ wípé èmi ti rí tán wípé kì í ṣe wípé ẹni tó fẹ́ lọ meet gbájú ẹ̀. Ìwọ tó dẹ̀ fẹ́ wá meet wọn, màá ti rí àrídájú nínú ọkàn mi, nínú ẹ̀mí tèmi náà wípé o kì í ṣe spy.
Àwọn kan ló sọ pé àwọn wá meet àwọn oníṣẹ̀ṣe. Nǹkan tó débẹ̀ tán, bó ṣe máa ra òòṣà ajé ló ń wá, bó ṣe máa gbé ajé wọn lọ, bó ṣe máa ra èṣù nínú òòṣà wọn ló ń wá. Débi pé àwọn yẹn wá wá discourage pé ẹni tẹ́ ẹ jẹ́ ká mọ̀ yìí, irú èèyàn wo làwọn eléyìí tó ń béèrè wípé àwọn fẹ́ ra èṣù?
Ká sọ tẹ́gùn ẹ̀ náà.
Ẹ tiẹ̀ ń sọ pé ẹ fẹ́ ṣe nǹkan kan ní January, sir.
Bẹ́ẹ̀ ni.
Pé ẹ fẹ́ kí àwọn ọmọ Yorùbá dẹ̀ mọ̀ ń pa ẹ̀. Ẹni eégún mẹ́ta kan máa perform kọ́ lè mọ̀ wípé nǹkan ṣì ń bẹ nílẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Báwo ló ṣe fẹ́ lọ? Irú eégún àrà wo ló ń dá?
Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, èmi ni ọba òrìṣà ilẹ̀ Pókíá.
Yes sir.
Ìdàkejì ní ìlú tí a wà yìí, èmi ni bàbá ìsàlẹ̀ ọ̀jẹ̀ fún gbogbo eléégún nílùú yìí. Mo dẹ̀ ní eégún, mo wá fẹ́ kí àwọn eégún yẹn, a fẹ́ ṣe kí gbogbo everybody.
Wọ́n láwọn fẹ́ fi ṣàdúrà fúnlẹ̀ Yorùbá, Fún everybody lókè òkun àti nílé.
Yorùbá. Bẹ́ẹ̀ ni, tí wọ́n dẹ̀ máa pidán níwọ̀nba tó máa ṣeré fún yín. Ẹni agẹmọ ó máa ṣeré, wọ́n á ṣe yín àwò báyìí.
Àwọn èèyàn ní kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀.
Ah, á tún dìde, á máa sáré lọ báyìí.
Wọ́n ló ti tán. Ẹni lásán.
Ẹni.
Ẹni á máa ṣí.
Bẹ́ẹ̀ ni.
Láì rí nǹkan tó ń ṣí.
Bẹ́ẹ̀ ni.
So àwọn spirit yẹn ṣì wà lóòótọ́.
Wọ́n á ṣí báyìí, ẹnu orí ẹni ta dàbúrà báyìí.
Á dẹ̀ tún round ara ẹ̀, á tún daṣọ bora ẹ̀.
Wọ́n á ṣí báyìí, á tún dìde, wọ́n á tún rí, á tún máa sáré lọ.
Á tún máa rìn. Ẹ máa jẹ́ kó rí live and direct.
Live, tí ì ṣe pé báyìí alábọ́ sí kọ̀rọ̀, kì í ṣe pé aláṣẹ nù yàrá.
Wọ́n á máa wò live on program.
So wọ́n á gbé kòkò kaná, wọ́n á ṣí kòkò yẹn fún yín, gbogbo yín máa rí inú ẹ̀ báyìí. Ẹ máa rí bí ó ṣe rí tí kò sí nǹkan kan nínú ẹ̀. So wọ́n á dẹ̀ gbé kalẹ̀, wọ́n á fi ọmọ orí ẹ̀ bò ó.
Lójú àwọn èèyàn live bẹ́ẹ̀.
lójú gbogbo àwọn èèyàn ní live. Ìgbà tó bá ṣe bẹ́ẹ̀ tán, tó bá wọ́n á dáná stove, ó jẹ́ gas ni, wọ́n bá ti ṣe tán, wọ́n á wá gbé jáde, wọ́n á sọ kalẹ̀, wọ́n á bẹ̀ sí yọ òrùka nú ẹ̀ for everybody.
Òrùka yẹn dẹ̀ máa ṣiṣẹ́ nínú ayé àwọn èèyàn.
Òrùka yẹn dẹ̀ jẹ́ Kì í sọ̀rọ̀ báyìí báyìí, kì í sọ̀rọ̀ ọdán o, kì í sọ̀rọ̀ ìgbà tí ìgbà tí ṣe
Confam. Tested and trusted.
Ẹ wá fi sọ́wọ́, ọ̀wọ̀ ni, ìṣọ́ra ni. Ibi tó o bá jókòó, tó bá rí i pé anything kan fẹ́ happen bẹ́ẹ̀, wàá rí i pé òrùka yẹn máa gbóná mọ́ ẹ lọ, dìde kó mẹ́.
Àwọn tó bá wá sọ́dún eégún yẹn máa róore ọ̀fẹ́ yẹn jẹ. Òrùka yẹn sí dé pé ibi tó bá wà níbi iṣẹ́ wọn, wọn ní pa wọ́n, wọn ní kó bá wọn, wọn ní rí wàhálà ayé.
Wọ́n á rúrọ̀ fẹ́.
Láwọn supporters wa, à send ẹ̀ sí wọn.
Bẹ́ẹ̀ ni, àwọn náà Bẹ́ẹ̀, wọ́n á rúrọ̀ fẹ́.
Lórúkà tó jẹ́ pé ẹ̀ ní mọ bó ṣe dénú kòkò, live and direct. Kábíyèsí Ọlọ́run.
So wọ́n á rúrọ̀ fẹ́.
Wọ́n ní òrùka bẹ́ẹ̀ yẹn máa ń dédé rá máwọn èèyàn lọ́wọ́, kí ló máa ń fà á?
Nǹkan tó ẹ ṣe ó póríṣiríṣi.
Okay, sir.
Inú òrùka tó rú ẹ̀ bá wà lọ́wọ́, ayé ti bọ̀ òbò, ayé ti bọ̀ ojú ara obìnrin.
Àwọn ẹlòmíì, àbóbìnrin ṣe ni wọ́n ti gbàgbé ara wọn tó wá tẹ ìkíní yẹn bọ̀.
Ó lè disappear. Ṣé ti yé? So tí ò bá ti sí yẹn, obóbìnrin sùn, ó wà lọ́wọ́ obóbìnrin sùn, kò bá wí.
Bọ̀ tíyàn bá, ẹ má bínú sá o, ẹ má bínú pé ẹ mọ̀ láwa ọ̀dọ́ sí kọ́ ló ń ṣàánú wa. Tíyàn bá bóbìnrin ṣeré tán, ẹ mọ̀ pé èèyàn á fẹ́ fọ ara ẹ̀. Ṣé the same thing yẹn náà tó bá kàn, kò ní jẹ́ kó disappear?
But má ti ọwọ́ bọ̀.
But nínú action gangan yẹn, gbọ́dọ̀ jẹ́ kó lọ síbẹ̀. Ok, òun ni ó tán.
Ó tán.
Ẹ pé èèyàn fi gbé òkú, àbí pé bóyá èèyàn kọjá ibi tó kú wà.
Ṣé ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé téèyàn bá ní àwọn agbára tó dá lójú, tó jẹ́ pé performance, tí òkú bá kú gbàrà, gbogbo oògùn yẹn má fún sára débẹ̀.
Nǹkan kan yẹn. Tó kú yẹn bá ṣe kú gbàrà.
Gbàrà, má mú sára débẹ̀.
Kábíyèsí Elédùmarè.
Òkú yẹn á ba gbogbo ẹ̀ jẹ́.
Níjọ́ yẹn.
Níjọ́ yẹn, ẹ sọ pé ẹ rí, because òkú tẹ́ ẹ rí ń dùbúlẹ̀ yẹn, tí a bá ṣíyàn lójú, ìjókòó ló wà.
Tá a máa wo gbogbo eyín tẹ̀ wá ń bẹ̀ pé.
Ẹ sọ pé ẹ rí. Tẹ́ ẹ bá sọ pé rọ ni, ẹni kó wá. Kí n fún a mọ̀ pé àǹjẹ̀nú bẹ náà, ihun tó máa rí inú ayé ẹ̀, ẹgbẹ́ bàbá mi, ẹ̀rù Ọlọ́run á bà á pé ṣé nǹkan báyìí, ṣé nǹkan bá ṣe jókòó yìí, ó ní nǹkan tó dúró tì wá báyìí báyìí báyìí, ó ní tó ń kọjá lára báyìí, tá a bá fọwọ́ bọ̀ lójú báyìí, níhun tó máa rí, àyè ajá.
Ẹlòmíì á máa sáré kàbàkàbà lọ, kò ní dúró tó fi máa débi tó ń lọ.
pé ṣé ohun tó tó yìí wà nílé ayé? Bẹ́ẹ̀ ni àǹjẹ̀nú tó ń bẹ nínú omi ó ju tilé ayé lọ. Ṣé ẹ gbọ́?
So ẹ̀yin lẹ ṣe ń sọ̀rọ̀, mo fẹ́ kẹ́ parí ọ̀rọ̀ tẹ́ ń sọ ní sà. So àwọn nǹkan bẹ tó jẹ́ pé èèyàn gbọ́dọ̀ ṣọ́ra.
ń bẹ o Tí wọ́n bá rí, téèyàn bá bọ̀yàn lójú báyìí, tí wọ́n bá rí nǹkan tó ń rìn nínú ayé, ẹgbẹ́ ọba mi á bẹ̀rù ayé.
Now, àwọn tó ń sọ pé kò sí nǹkan kan yẹn, ibi tó rìn dé òun ni wọ́n ríran dé.
Bẹ́ẹ̀ ni. Ríran dé.
Òye wọn ni. Ok, now daddy, ẹni pé Sunday kejì nínú oṣù kìíní ọdún.
Ọdún.
So ẹni nínú oṣù kìíní ọdún, nínú oṣù kìíní ọdún, Sunday kejì.
Sunday kejì.
Ẹ jọ, ẹ̀yin tẹ́ bá ń wò ó.
A fẹ́ ṣe ìwúrí ọdún eégún ní ilẹ̀ Ìpókíà ń bíbáyìí.
Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o.
A ṣe tuntun ṣàdúrà nílùú.
Àwọn Àgbẹ̀kọ̀yà náà làwọn máa join.
Àwọn tó bá nífẹ̀ẹ́ Kọ́ máa bọ̀.
Fún movement yẹn. Ẹnìkan kí wá ń bí Mákindé Gbẹ̀ngà Tèmítọ́pẹ́, wọ́n ní great job, sir, thank you, God bless you too. Ah, vice chairman, wọ́n ti gbórí wọlé, bàbá ẹgbẹ́ gbogbo olóòṣà ilẹ̀ Yorùbá.
Tuale, tuale, bàbá ẹgbẹ́ tuale.
Wọ́n ní ẹkú ètò sà.
Ẹ ṣé, ẹ kú náwó ọjọ́, ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Bàbá ẹgbẹ́ ìjọ, ṣẹ́ẹ̀lì bá wa type wọlé, ṣẹ́ẹ̀lì bá wa type wọlé, ṣé ó confam lọ́dọ̀ yín? Ṣá máa wà pẹ̀lú wọn? Wọ́n ní Sunday kejì nínú oṣù kínní ọdún, ìwúre fún gbogbo ọmọ ilẹ̀ Yorùbá jákèjádò àgbáyé. Wọ́n léegun ajáde, àwọn alára gbọ́ ṣeré ẹ̀.
Orí
Date wo ló bọ́ sí náà? Date wo ló bọ́ sí yẹn? Sunday kejì tí bàbá pè yìí, ẹ bá wa wò ó, ṣé Sunday kejì là ń lò ní àbí kẹta? Torí ibi tí ijó bá ti bóníjó náà ló ti ń jó. Ẹ jọ, torí mo mọ̀ wípé ajé àgbáyé kan náà fẹ́ jáde lábẹ́òkúta nínú oṣù kínní yẹn náà ni, bọ̀ mi ò rò wípé Sunday kejì ló bọ́ sí. Mi mọ̀ bóyá bàbá ẹgbẹ́ ṣì wà ń bẹ̀. Bàbá ẹjọ́, ó dà pé 24 ní ti 24th February ní ọdún ajé àgbáyé Abẹ́òkúta, Sunday kejì nínú January. Ok, bàbá confam.
Kẹpẹ o, kẹpẹ o bàbá.
Confam. So Sunday kejì, á jẹ́ kí ẹ̀yin èèyàn gbọ́ nígbà tá a bá parí ìpàdé. So bóyá a máa wá join wọn ni o, bóyá eégún wọn á dẹ̀ rọra jáde ní Sunday yẹn kejì yẹn, tó bá di Sunday kẹta, ká wá celebrate yẹn ní lórúkọ Májẹ̀mú Adúláwọ̀ Foundation. Bó bá ṣe jẹ́, á jẹ́ kí èèyàn tó gbọ́. Bàbá, ká wá fi lè parí ẹ̀ sà. Ọ̀rọ̀ kan ń ṣe èmi ní kàyéfì o nínú rìnkìrìndò Májẹ̀mú Adúláwọ̀ tá à ń rìn káàkiri.
Ẹ ṣí káwọ́.
Mo ṣàkíyèsí nǹkan kan ni wípé àwọn èèyàn ń fẹ́ dorí ọ̀rọ̀ ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá, wọ́n fẹ́, wọ́n ní wọn ò fẹ́ kó gbérí rárá. Wọ́n ní pé torí wípé Yorùbá ò dáa, pẹ́nu Yorùbá ò kò, pé torí náà kò sí nǹkan kan nípa Yorùbá tí ó wọ́ ti pé kéèyàn máa celebrate. Meanwhile, ọ̀pọ̀lọpọ̀ tó wá jáde kúrò nínú Yorùbá jákèjádò àgbáyé, àwọn ń celebrate. Òyìnbó ń ṣe fá, òyìnbó ń gbéégún, òyìnbó tún lára àgbo, òyìnbó tún lóríkì yóò ẹ̀rẹ̀ ní Yorùbá ò dáa. Ṣé kí lẹ rí sọ̀rọ̀ yìí sá? Àti pé ǹjẹ́ ọ̀nà wà tí ẹ lè fi jẹ́ kó yí àwọn Yorùbá tó sì ṣe tán láti jẹ́ kó mọ̀ wípé Yorùbá sì rí àti pé ó máa ṣeé ṣe tí wọ́n bá lè fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa?
Ẹ ṣé, àdúrà yẹn àgbà, ojú òní tì yín.
Àmín, àṣẹ.
Àní dààmú, àní dààmú. Ṣé ẹ rí, àwara wa ló ń tara wa lọ́pọ̀. Tí ìbá ṣe pé a tara lọ́pọ̀, ìfẹ́ náà dẹ̀ ni. Kí ni ìdí ni pé kò sí ìfẹ́ tó náà ni. Ìfẹ́ dẹ̀ wà, ọlá pé wọ́n ti gbé ẹ̀sìn wa tà fún wa níbí. Ẹ̀sìn tí wọ́n gbé tà fún wa ń bí tá a gbà la fi ìṣẹ̀ṣe sílẹ̀, òun la dẹ̀ dáyé bá látayé báyé, látayé gbọ́n hàn, látayé báyé wá. Kò sí ìlú tí ò sí. Ó wà Mọ́kà, ó wà ní Jerusalem.
Àwọn náà níṣẹ̀ṣe tiwọn.
Àwọn náà níṣẹ̀ṣe tiwọn tí wọ́n ń ṣe, tí ìlú fún tùbà tó ń tùṣẹ́. Ìlú tá a bá ti nọ́ba gbọ́dọ̀ nótùtù, ìlú tá a ò nọ́ba gbọ́dọ̀ ní torí ètùtù kan ni wọ́n ń ṣe nílùú yẹn fún tùbà ní tùṣẹ́. Lọmọlé ń bí aboyún lé ń bí wẹ́rẹ́ làgọ́ntọ́ làbòsù. So ní ìsìn ẹ̀sìn tó tà fún wa táwọn èèyàn ò bá wa ti lọ kó sí, wọ́n ti wá gbẹ̀sìn yẹn kọjá Nǹkan ṣe yẹ.
Bó ṣe yẹ.
Àwọn ló ń fẹ́ ọ̀rọ̀ yẹn lójú, àwọn ní fún àwọn tọ̀hún níṣẹ́ ṣe.
Now, Daddy, Ǹjẹ́ ọ̀nà wà tá a lè gbà tí ẹ̀sìn Yorùbá àti ẹ̀sìn àwọn Àràbù tó wọlé wá ní Islam àti ẹ̀sìn àwọn Júù tó wọlé wá ní Christianity tí òfin ní dá wàhálà sílẹ̀ fún wa, tí a ò fi ní máa bára wa jà ńgbà tá a bá gbé ẹ̀sìn Yorùbá yìí lékè tán? Ǹjẹ́ ó ṣeé ṣe ṣá? Torí pé inú ń bí àwọn kan, a dẹ̀ wí pé kò sí nǹkan tá a fẹ́ jèrè nínú ká máa jà, nínú ká máa bẹ́sìn, nínú ìjà ẹ̀sìn. Ǹjẹ́ ọ̀rọ̀ wà tẹ̀lé sọ nípa yẹn sọ?
Ẹ ṣe, ọ̀rọ̀ wà. Tá a bá ní sùúrù, tá a sì gbọ́ra wa yé, àkúkú níjà. Apá ọ̀run tẹ̀ ń wò yìí, ó tó yẹ ẹ́ fò láì fara apá kanra wọn. Bàfáìsì ò sí ń bẹ̀, but ẹni tó bá mọ̀ pé rílì Yorùbá lòun,
ọmọ ọkọ Yorùbá lòun, ẹ̀sìn kẹ́sìn tó lè gbé dání.
Ó gbọ́dọ̀ follow.
Ẹ ṣe.
Ẹ ṣe.
Daddy, finally, wọ́n ti ń sọ bí pé February 3 ní Ajé Day ní Abẹ́òkúta, Ajé Àgbáyé Day.
Very
Adúpẹ́, kò kọlu Kò kọlu sí Sunday kejì.
àtọ̀dọ̀ wa. Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́ẹ̀kejì tó dà bẹ́ẹ̀ tá a fẹ́ fi parí ẹ̀ ni pé báwo làwọn òyìnbó yẹn gan, báwo ni wọ́n ṣe succeed láti lè kó àwọn baba ńlá wa lẹ́rú tó yẹn, láì ṣe wípé ọwọ́ àwọn àgbààgbà wa nígbà yẹn, láì ṣe pé wà, ẹ má bínú tó bá dàbẹ̀ ni pé bóyá ṣé báwo ló ṣe rí ṣe?
Bá a ṣe gbọ́ pé àwọn baba ńlá wa wọn, àwọn náà já kíkanjú, ọdẹ tó ń fi jìjà wà láàrin wọn, ọdẹ tó ń nígbé wà láàrin wọn. Báwo ló ṣe wá ṣe é ṣe débi pé wọ́n fi rí wọn kó lẹ́rú tó fi le tó yìí? Tó fi dàwárú báyìí.
Nígbà tí wọ́n máa Ìgbà tí wọ́n fẹ́ dé, ọpọlọ ni wọ́n gbé dé. Ìgbà tí wọ́n dẹ̀ gbé ọpọlọ dé, nígbà tí wọ́n dé sí ìlú Ìsàkété lọ́dún yẹn lọ́hùn-ún, wọ́n hospital ni wọ́n dálẹ̀.
Hospital.
Wọ́n múná wọ̀lú.
Electricity.
Ẹ̀ so
Bọ́ọ̀.
Láyé ìgbà yẹn, ọwọ́ ni wọ́n fún lata, ọwọ́ ni wọ́n fún dígà, ni wọ́n fún dín ṣe pákí nínú kínní. Ọwọ́ ni wọ́n fún gún ọkà ìgbàdo, á fún ṣògì nígbà yẹn jẹ. Àwọn wá dé.
Wọ́n gbẹ̀rọ̀ lọ́ta dé.
Wọ́n gbé ọ̀dọ́ dé, kẹ̀kẹ́ àfẹsẹ̀wà òun là ń gùn nílẹ̀ Yorùbá. Ìgbà tó dé, mọ́tò dé. Wọ́n bẹ̀ sí làyàn lójú iná pé iná rèé.
Làwọn bàbá wa bá juwọ́lẹ̀.
Wọ́n bá juwọ́lẹ̀.
Allah.
Wọ́n bá darapọ̀ mọ́ wọn, wọ́n bá faralẹ̀ fún wọn. Láti ibẹ̀ lọ, náà bá wọlé, náà bá kó wọn mọ́ra, à ń fún wọn ṣiṣẹ́ takuntakun, a máa fún wọn walẹ̀, a máa fún wọn roko, a máa fún wọn ṣe everything.
Wọ́n fa àwọn bàbá wa ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ ni, wọ́n bẹ̀ sí ń dúbò yàn, wọ́n bẹ̀ sí pààyàn.
Wọ́n ń dúbú èèyàn, wọ́n ń pààyàn.
Wọ́n ń ṣe wọ́n bó ṣe wù wọ́n náà. Kíní ẹ ti ń lọ, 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 ó ti pọ̀ jù. Làwọn ọdẹ, torí ọdẹ ní máa ń tẹ̀lúdó.
So òótọ́ ni pé ọdẹ tàgbẹ̀tọ́ lọ́dẹ tá à ń bá kiri, ká má dáwọ́ dúró.
Má má dáwọ́ dúró.
Ó confam, ó ti wà tipẹ́.
Confam ni. Ọdẹ gidi tó jóná, tó jẹ́ ọdẹ original ọdẹ.
Kì í ṣe àwọn fake.
Ìgbẹ́ ni wọ́n máa dẹ̀ títí títí náà máa dà títí á di pé á tẹ̀lúdó, pé á dẹ̀ máa gbé bíi á padà bẹ sọbẹ̀ dìlú. Ọdẹ ni gbogbo bí ẹ bá rí pé ó dìlú níjọ́ kan lónìí, àwọn ọdẹ ló tẹ bẹ̀dó, bàbá ńlá bàbá.
So kò sẹ́ni tó lè fọwọ́ rọ́ ọdẹ sẹ́yìn.
Ọdẹ number one ni wọ́n jẹ́.
Àgbẹ̀ ńkọ́?
Àgbẹ̀ number two, number two làwọn náà, nítorí kí ni? Láìsí oúnjẹ kò sọ̀rọ̀.
Ọdẹ ò ní lè ṣiṣẹ́.
Ọlọ́run ní lè ṣiṣẹ́. Oúnjẹ ló máa wà nínú.
Tọ́dẹ fi máa mú okùn. So kẹjẹ ká sọ pé àgbẹ̀ ní number one àgbẹ̀ ní number one, ọdẹ ní number two.
Ká sọ pé ọdẹ ní,
Torí mo gbọ́ wípé àwọn àgbà bíi tí nígbà tá a lọ bá jẹ́ pé wáyé pé àwọn àgbẹ̀ yẹn ló di pé wọ́n ṣàkíyèsí pé nǹkan oko wọn ń déédéé dí, àwọn ẹran tí ò yẹ kó wọnú oko ń wọnú oko, lọ́ fi raise ọlọ́dẹ.
Wọ́n wà lọ́pọ̀ lọ́dẹ wá pé ẹranko kan ń dà, àwọn ẹranko ń dà mí láàmú nínú oko.
Lọ́ build ọlọ́dẹ. Ẹ ṣé.
Làwọn ọlọ́dẹ lọ ṣe kí ni abá wọn pa. Ṣé wàá rí ibi tí àwọn àgbàlagbà, àwọn ọdẹ yẹn jọ́ kìíní àná, ibi wọn gbé adéríkodò ni, ẹnìkan nílùú kan, ẹnìkan nílùú kan, ẹnìkan nílùú kan. Wọ́n wá pera wọn pé ẹ má já wòran, kíní tí wọ́n ń ṣe fún wa yìí ò dáa, báwo la fẹ́ ṣe gbà? Wọ́n bá pèjọ́rò. Ìjọ́rò ni pé àpẹgbẹ́ ẹ wá ràn mí lọ lọ́dún yẹn lọ́hùn-ún. Tó bá fẹ́ kọ́lé ilé bàmùbàmù, wọ́n máa ń pera wọn ni. Ìlú àwa, àdúgbò àwa, gbogbo àwọn àjọ kọ́ ilé yẹn. Bẹ́ẹ̀ lómi náà bá tún fẹ́ kọ́ tiẹ̀ náà, wọ́n á tún jọ lọ, wọ́n á jọ gbẹ́ kòtò, wọ́n á jọ Ààrẹ là ń pè ní pé ẹ̀nà ń pè àáró tí ó ti yé.
Ìyẹn lẹ sọ pé wọ́n ń pe àrò àbí kí lẹ? Yes, sir.
Wọ́n ń pè ìjọro, àjọro, àjọṣepọ̀.
Ok, àjọṣepọ̀.
So náà wọ́n pera wọn kí la lè ṣe nǹkan kan bẹ́ẹ̀ náà ní nǹkan tó yẹ pé àwa náà ògùn báyìí, ìwọ náà nóògùn báyìí, ìwọ náà wọ́n á pa á pọ̀, wọ́n á dorí kodò, wọ́n á múra ogun gan náà dojúkọ wọn. Ìjà yìí kọlọ, ẹni kúkú, ẹni sì kúkú, wọ́n rí i pé ogun yẹn ṣẹ́.
Bọ̀dádì, nínú ogun Dahomey yẹn, mógun Sàkété yẹn, a gbọ́ pé àwọn obìnrin kan náà lead, pé wọ́n máa sọ pé obìnrin á padà ṣe abẹ́wọ̀n ẹ̀ tí ó bá rí pọ́kùnrin ṣe dáadáa, wọ́n á ní àbọ̀ tí.
Ìgbà yẹn, láyé ìgbà yẹn, àwọn obìnrin kan wà tó jẹ́ pé Ọlọ́run akàndá èèyàn lọ́nà wọn dá, tó jẹ́ pé jagunjagun ni wọ́n. Wọn ò kọ́ súnsun, wọn ò kọ́ sísè. Irú àwọn ìyá bẹ́ẹ̀ ló máa ń fabẹ́ jagun. Oògùn wà lọ́wọ́ lọ́tọ̀ o tí wọ́n ní táwọn náà mọ̀nà débẹ̀, tó jẹ́ bàbá tó bí wọn ó ti sọ wọ́n dakọ́
Wọ́n gbé nǹkan sí wọn lára kó tó lọ.
Wọn ò sọ pé torí pé ó jóbìnrin, wọ́n ti gbé akọ iṣẹ́ sí wọn lára.
Ṣe rí i pé ọ̀rọ̀ lélẹ́yìí, gbogbo ẹ̀yin tẹ́ máa sọ pé ọmọbìnrin lẹ́bí nìkan kìnìkan, ẹ máa máa wò ó ràn á wá di dandu kalẹ̀. So wọ́n ní pé kò sí nǹkan tó burú tó bá jẹ́ pé ọmọ tó gbẹ̀kọ́, tó dẹ̀ jẹ́ ọmọ ọkọ, tó bá jẹ́ obìnrin, tẹ́ bá ro lágbára, wọ́n ló máa ń padà lérè. Ẹ tẹ̀síwájú, dájú.
Ó lérè.
Yes, sir.
Ọmọbìnrin yẹn ní èrè tó yẹ pé ńgbà táwọn náà ń ṣíwájú, àwọn náà tún ṣara wọn jọ bí àwọn ọkùnrin ṣe ṣara wọn jọ ní ṣàkóṣàkó, tó yẹ pé tó bá káṣọ kò ní báyìí, bí ó ṣe kéèyàn pé mílíọ̀nù, tó bá ṣì dí báyìí, iná lè jáde mẹ́, tó jẹ́ pé iná yà jó gbogbo wọn lọ.
Láwọn èèyàn láìṣẹ́ bọ́ra.
Bẹ́ẹ̀ ni, iná sun wọn, aṣọ wọn dòkú. Ìmí wà tó yẹ pé má ṣe bẹ̀ sí pé tó máa jáde, tó máa afẹ́fẹ́ ni tó máa kọlù wọn, gbogbo wọn ṣubú lọ, wọn dira dáadáa.
Lọ́ fi sọ pé wọ́n ti ṣábẹ́ wọn ló fi. So Ah, Ọlọ́run ò ní jẹ́ kó ṣábẹ́ wọn wá o.
Abẹ́ yàtọ̀ sábẹ́. Láyé ìgbà yẹn, wọ́n máa ń gbin ọ̀gẹ̀dẹ̀ tí ń pọ́n lóòjọ́.
Nínú àṣírí tó ní náà.
lọ́jọ́ Wọ́n ní ọsàn tó ń gbìn tó ń so lóòjọ́.
tó ń pọ́n lóòjọ́, tó yẹ pé táwọn òyìnbó yẹn bá ti débẹ̀, wọ́n kàn rí i pé, ah, ọsàn ló pọ́n yìí.
Àwọn ò dẹ̀ kí ń rí nǹkan tó dáa sójú ilẹ̀ Yorùbá tí
wọ́n bá ti bojẹ báyìí, májèlé ni.
Ikú ni.
Tó bá ti jọ gẹ̀dẹ̀ báyìí, májèlé ni. So wọ́n ní agbára tó máa fún ro ilẹ̀.
Nǹkan tó.
Ẹ ṣe, ẹ ṣe, ẹ fọ̀nà sílẹ̀, ọmọ lọ́nà lọ́bọ̀.
Bóyá nǹkan tó fà á nìyẹn tó fi ní wọn ò fẹ́ ká ṣe ìṣẹ̀ṣe mọ́, tó lágbára yẹn ti pọ̀ jù fáwọn akónilẹ́rú yẹn, wọ́n wá fẹ́ kí ìṣẹ̀ṣe kúrò ńlẹ̀.
Tí ìṣẹ̀ṣe bá kó ńlẹ̀, kò dáa, nítorí èní la rí àárọ̀ là. Kí ni ìdí ni pé tógun bá tó padà lọ dé lọ́la kọ́, ẹni tí ò dẹ̀ rógun rí ni máa ní kógun máa bọ̀, torí ìlú tí ogun bá jà kì í fara rọ. Tàbí bẹ́ẹ̀ kọ́ gbà pé kẹ́nìbọ̀dì máa ṣe ìṣẹ̀ṣe, torí ètùtù kan ni wọ́n ṣe ń lù ú, ètùtù ń gbà.
Tí ìlú fi ń rójú, tó ń tùbà, tó ń tùṣẹ́.
Aboyún ló ń bí wẹ́rẹ́.
A ní kí Kìrìsìtẹ́nì má ṣe tiẹ̀, a ní kí Muslim má ṣe tiẹ̀.
Ẹ wo Ògún tá à ń bọ̀ yìí, ó jẹ́ pásítọ̀ ni, ó jẹ́ lèmọ́mù ni, ó jẹ́ kinní kan ni, bó ṣe kó ogún tó nú ẹ̀sìn, ó ń lo ògún nulẹ̀, ó ń lo ṣíbí, ó ń làbọ̀, ó ń lọ̀bẹ, ó ń lògùn.
Iṣẹ́ ọwọ́ Ògún dẹ̀ ni.
Iṣẹ́ ọwọ́ Ògún ni. Ókè, ẹ wo Ògún nísìn, wọ́n ní ká máa bọ́, adẹ̀ ń bọ́, òun lè tutù fúngbà jẹ́ bá tásìkò kan tí wọ́n bá bọ́, tí òòṣà gangan bá bọ́ síta fúnra ẹ̀, èèyàn bíi 10 ojúmọ́ accident, ibòmíì náà bẹ́ẹ̀, ibòmíì bẹ́ẹ̀, nílùú míì náà bẹ́ẹ̀. Ìjẹ́ tí Ògún bá pa gbogbo ìlú run tán, ìgbà tó a bá tẹ̀ ti fún lóúnjẹ ẹ̀ tá a fún lẹ́rọ̀, àrà rọ̀, kò ní á dáwọ́ dúró.
A sọ pé orúkọ Jésù ò ṣiṣẹ́ o.
Ó ṣiṣẹ́.
A ní ànábì mọ́mọ́ ò ṣiṣẹ́ o. Wọ́n ṣiṣẹ́ wọn lọ́tọ̀ọ̀tọ̀ ni o.
Ó ṣe rí èmi gan tí mo wà bí mo jẹ́ babaláwo tó ń bá jí lówùúrọ̀, máa ṣe alhamdulilayi, máa ṣe lórúkọ Jésù, Olúwa ó ṣe, mo jí lé ní pé o kà mí kún pé mo ń bẹ láì mo ń
A dẹ̀ ń dárúkọ Jésù lẹ́gbẹ̀ẹ́ yín sí ẹ̀ ṣubú. Torọ́ ní pé tí alágbára kan bá ti gbórúkọ Jésù, ó lè disappear, ó lè gbiná.
Bẹ́ẹ̀ kọ́.
Ẹ̀ gbiná yín kan tún porúkọ Jésù.
Nítorí a mọ̀ pé Ọlọ́run ló dá wa. Àkọ́kọ́ ṣe ìbà Ọlọ́run ni a sọ pé ọba ńlá tí ń gbàdọ̀bálẹ̀ ọba, ọba ńlá tí ń fọba jẹ. Mo jí lè ní o, Ifá Ọ̀rúnmìlà gbà mí o, bá mi ṣe ohun tí máa jẹ lénìí, má ṣe fún mi o. Tí ó ti yé, torí a mọ̀ pé Ọlọ́run ń bẹ.
Ẹ̀yin náà gbàgbọ́ nínú Ọlọ́run.
A gbàgbọ́ pé Ọlọ́run wà, torí
Kì í ṣe pé àwọn òòṣà lẹ pè lọ́lọ́run, àwòjíṣẹ́ lẹ fi wọ́n ṣe.
Torí spirit tiwọn, nítorí Ọlọ́run ló dá.
Wọ́n súnmọ́ ọ̀run.
Bẹ́ẹ̀ ni, ẹlẹ́kọ̀ọ́ dúró gbowó làwọn yẹn. Ẹgbẹ́ bàbá mi.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kí ló ń jẹ́ bẹ́ẹ̀ sà?
Ẹlẹ́kọ̀ọ́ dúró gbowó ni pé pana sharp náà, wọ́n ní sharp corner.
Wọ́n fast.
Tó bá ti bẹ̀ wọ́n jẹ́, àwọn má dìde lẹ́ẹ̀kan náà máa ṣe. Àmọ́ ńgbà tá a ti dókọ lórúkọ Jésù, lórúkọ Jésù, ó Jésù gbọ́, àmọ́ ìṣèjọ yẹn Díẹ̀ díẹ̀ ni, á dẹ̀ padà gbọ́.
Díẹ̀ díẹ̀ ni. Bọ̀tẹ́ bá fẹ́ pẹ́ lẹ́kọ̀ọ́ àwọn ti pẹ́ system, wọ́n ti wá ṣáájú Jésù.
Àmọ́ àwọn eléyìí tá a bá ti ẹlẹ́kọ̀ọ́ dúró gbowó, ayára bí àṣà ńlẹ̀ wọn. Wọ́n máa dìde lẹ́sẹ̀kẹsẹ̀ ńlọ yẹn.
Kábíyèsí Ọlọ́run. Kò jẹ́ bó ṣe jẹ́. Ọ̀rọ̀ lẹ gbọ́ yìí o. So ọ̀rọ̀ lẹ gbọ́ yìí o. Mo kí gbogbo oníyán, mo kí gbogbo ọlọ́bẹ̀ tó bá wa jẹ tèní. Lágbára Ọlọ́run Elédùmarè, ojú òní tiwa. Ẹnìkan máa ń kí wa ń bí, ó ní bàbá mi àpènà mi, bàbá àmì àpènà mi, àpènà ńlá.
Bẹ́ẹ̀.
Ṣàpènà ní.
Àgbẹ̀dẹ̀ ní kòríta kan.
Black Shadow Strong Nation lórúkọ wọn.
Allah.
So Ẹ wọ́n ẹ bá
Ogbó àtọ́ bàbá. Ogbó àtọ́ o, ogbó àtọ́.
Ẹnìkan kì í bí mo dúpẹ́ Ọlátòyìnbó Fálẹ́jú, can we have baba number? No problem, ẹ máa ní baba number. So a ní protocol, a ní protocol, because ọ̀tá pọ̀ jẹ́ ní mi lọ.
Ah, ó pọ̀ o.
Ọlọ́run dẹ̀ ní fi iṣẹ́ wa dà wá láàmú.
Ẹ bá ṣe jágbà fúnra wa o.
So Admin wà, admin bàbá gbogbo bí tá a bá ti rí wa lọ́dọ̀ wọn, àwa làdmin wọn, Májẹ̀mú Adúláwọ̀ Foundation. Tẹ́ bá fẹ́ rí wọn, ẹ bá wa sọ̀rọ̀ lórí nọ́mbà yẹn, àjẹkẹ́rí bàbá. Àwọn bàbá mi gan wà tí ò tiẹ̀ gbójú jáde rárá. Ẹ jẹ́ ká kírò àwọn bàbá ìtọ́ gbójú jáde. So mi ìdẹ̀fẹ́ ká abuse the opportunity yẹn. So media channel fún ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá làwa jẹ́. Wòlíì lèmi, mi ò lè ṣiṣẹ́ babaláwo, mi ò lè ṣiṣẹ́ ọlọ́ṣun, mi ò lè ṣiṣẹ́ alárágbó. Lóòótọ́ ẹlẹ́gbẹ́ ni mí, àbí mi lẹ́lẹ́gbẹ́, ẹgbẹ́ mi dẹ̀ ń ṣiṣẹ́ fún mi, èmi náà láwọn ọjọ́, ṣùgbọ́n kì í ṣe bí kí n wá gbaṣẹ́ wọn ṣe. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé yìí, a rí wípé media wa tábà kan fi sí ìlànà wòlíì nìkan kò ràn lẹ Yorùbá lọ́wọ́, la fi súnmọ́rọ̀ àwọn bàbá báyìí. So right channel tó wá yẹ ká gbà tí ò ní bu wá lọ́wọ́, tí ò ní bu àwọn náà lọ́wọ́, àfi ká follow protocol. So nọ́mbà tẹ́ máa pè tẹ́ bá fẹ́ rí wọn, tá dẹ̀ máa mọ́jọ́ meeting tẹ́ máa rí wọn, tá dẹ̀ máa fi ń sí group WhatsApp láti lè máa bá wọn sọ̀rọ̀, nọ́mbà yẹn ni 09159531211. Lẹ́ẹ̀kan sí, 09159 531211.
Tí oògùn yẹn ń kọ́.
Oògùn wo nìyẹn sà? Ẹ lè fẹ́ fún wọn lóògùn kan.
Tí a bá rẹ́ni tí ọ̀sà ń ṣe, Ẹ jọ̀ọ́, ẹ lọ bá ń wá ewé kan tó ń pè ní gbẹ́gi.
Bẹ́ẹ̀ ni. Ok sà.
Gbẹ́gi yẹn, ẹ lọ hú.
Tìdítìdí, ẹ gbọ́n yẹ̀pẹ̀ díẹ̀, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ kó pọ̀ tó, ẹ fátáré kan sí i. Bàbá mi, ẹ bá mi jó láràárọ̀ kẹ́ ẹ tó jẹ anything. Ẹ bù sọ́wọ́, ẹ la, ẹ bu omi, ẹ fi sìn ín láràárọ̀. Láàrin ọ̀sẹ̀ kan síjọ́ 3, bó bá ṣe rí, ẹ ṣe é sí mi lórí.
Ọlọ́run tiẹ̀ ní jẹ́ kírú ẹ̀ ṣẹlẹ̀. Ògo la máa gbà, torí ọ̀pọ̀lọpọ̀ wa ló ti gba àwẹ̀ bẹ́ẹ̀ ní máa kú. Ẹlòmíì ti ṣe 40 days 40 nights, á tún máa ṣe ṣóoru gba ọlọ́sà ò ní dé. Mo forúkọ bo bàbá kan láṣìírí, mo forúkọ bo ìjọ yẹn láṣìírí. Àwẹ̀ àtàdúrà ní orúkọ Jésù, iná dẹ̀ ńlá, torí pé àṣẹ inú nínú májẹ̀mú ìpè ni wọ́n ń lò. Kò síbi táwọn eléyìí ti lè gbàdúrà forúkọ Jésù. Bàbá yìí ṣe àdúrà, ó dà pé oṣù 3 lọ́ní bàbá fi wà lórí òkè. Ìjọ tó sọ̀ kalẹ̀, bàbá ń ṣínú lọ́wọ́, ọ ní wọ́n fún wọn lẹ́bà.
Ẹ bá kẹ.
Bàbá ń fi ẹ̀bà sínú, ibẹ̀ ló kú sí o.
Apá torí mo á tún máa bó.
Mo forúkọ bò láṣìírí.
Á tún máa bójú.
Ẹni tó bá jẹ́ ìjìnlẹ̀ nínú ìjọ yẹn, ìjọ tó gbayé ni o, tó milẹ̀. So bá a ṣe ń bọ̀rọ̀ wa bọ̀, so bí bàbá yẹn ṣe ń ṣínú lọ́wọ́ nìyẹn o. Bàbá tó ti gba oṣù 3, ibẹ̀ ló kú sí o.
Allah, kábíyèsí.
Ọ̀rọ̀ yìí ti pẹ́ o, tó milẹ̀.
Allah.
Wọ́n máa ń kí bàbá yẹn nínú orúkọ tó bá ń kọrin nínú ìjọ yẹn bọ́. Mi ò fẹ́ lọ síbẹ̀ torí Kìrìsìtẹ́nì làbí mi. So ẹ jẹ́ ká fọgbọ́n kún gbàgbọ́. So yẹn níbi títí ọ̀sà. Then ẹlẹ́ẹ̀kejì, ah, àwọn comment ń wọlé, ṣé mo rí kà báyìí? Wàsíù Ọmọtọ́ṣọ́, mi ò ní wá yín tí bàbá mi, ẹ ṣé. Fọláṣadé Ìrèmídé, bàbá, ẹ jẹ́ ká gba orílẹ̀-èdè Yorùbá o. Ẹ ọ̀nà àdúrà ni àtìgbésẹ̀, kì í ṣe jàgídíjàgan, kì í ṣe máa bú ọba.
Orí ẹ̀ la wà báyìí.
Ok, baálẹ̀ làwọn, baálẹ̀ làwọn, ọba àlùkàn làwọn, wọ́n dẹ̀ ń bọ́ ọba ṣe.
Àbọ́bá o. Àbọ̀bá o.
Nígbà tó bá ti fi gbogbo ẹnu bọ́ba, tó ti bọ́ba jáde, báwo lọ́ba ṣe fẹ́ dìde mọ́ wa láti gbalẹ̀ Yorùbá?
Ibi la wá lọ. A lè bọ́ba, kí la fẹ́ bọ́ba fún?
So kì í ṣe máa bójóyè, máa bú governor, máa bú president, ìyẹn kọ́ la fẹ́ fi gba Ìyẹn kọ́ la fẹ́ fi gbalẹ̀ Yorùbá o.
Mélòó lára mi? Àṣà mi ègbò ni wọ́n ṣá mi òkú lánàá báyìí.
Ọ̀ tí ẹ lè ṣe ayé ẹ̀yin lẹ́nu pé ọmọdé yìí ṣíwọ́ lójú oṣù. So daddy, so kò jẹ́ bó ṣe jẹ́.
Mélòó lára mi?
Nọ́mbà tẹ́ máa pè nìyẹn. Àní ìjàgídíjàgan kọ́ la fi máa gbalẹ̀ Yorùbá.
Àbọ̀bá o. Àdìdé sọba o.
Ètò ìlú, kílùú tùbà, kílùú tùṣẹ, kí security dey strong la fi ní kẹ́ support, kẹ́ join.
Irọ́ o. Irọ́ o. Àbọ̀bá o.
Ẹ bá wa sọ lórí WhatsApp, kì í ṣe kákan máa fẹnu jam talk lórí social media lọ́ fi ń gbalẹ̀ Yorùbá. Mo ti fi nọ́mbà sílẹ̀. Ìwọ tó bá wọn pọ̀rọ̀ Yorùbá kẹ́ ẹ lára, ọ̀rọ̀ ọmọ Yorùbá kẹ́ ẹ lára,
Ọ̀rọ̀ ẹnu kọ́ o.
Láì kógun lọ ibi tí ẹ kó kógun lọ, tọ́rọ̀ pọ̀lọpọ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lórí àwọn tó ń pariwo àwọn fẹ́ gbà lọ, àwọn fẹ́ gbà lẹ̀ yìí. Game ti wà nú ẹ̀ gan, politics dẹ̀ ti wà nú ẹ̀, but ẹni tí wàá kọ́lẹ̀ tí máa gbọ́ pé àti ṣàkú ibi táwa bá ń lọ làwọn máa máa lọ.
Bẹ́ẹ̀ni.
Àdẹ̀ ní dalẹ̀ ẹnikẹ́ni.
Ẹnu mi ti sẹ́yìn.
Mo kí yín, Kọ́lá Adams. Wọ́n ní kábíyèsí Elédùmarè, ẹ kú ètò ìlú bàbá mi, ẹ ṣí jàre. So 09159
Gbogbo àtọ́ yín, bàbá.
531211. Daddy, àwọn tí gbogbo egungun ara bá ń sán wọn, tí wọn ò lè jókòó dáadáa, tí tó ń sáré rẹ̀ wọ́n, àwọn kan ní laagun laagun, àwọn kan ní ìrẹ̀wẹ̀sì ara, kí lè ṣe lè fún wọn ní yàtọ̀ sí pé kọ́ tó di pọ́ dé nǹkan tó tiẹ̀ lè máa lò tó wọ́n fi mọ̀ pé, ah, Ọlọ́run bless wa nílẹ̀ Yorùbá, tó bá lè rí ṣe lọ́dọ̀ wọn, ǹjẹ́ lè fún wọn ní nǹkan kékeré kan?
Àkọ́kọ́, èèwọ̀ ni wọ́n kọ́ máa fún wọn kó tí wọn ò ní jẹ.
Ok sir.
Èèwọ̀ wọn, irú ẹ̀dá tí sangunsangun bá ń ṣe, tí kankan ń ṣe ní body, kó má mu nǹkan tó bá tutù mọ́, nítorí tí nǹkan tútù yẹn bá ti wọra, kíní ẹ̀ máa start, ó máa bẹ̀rẹ̀ iṣẹ́. Tí wọ́n bá ṣàkíyèsí lásìkò tí ọyẹ́ bá wà, tí bọ́dà weather cool, tí òtútù mú, wọ́n á rí i pé kíní yẹn ó tún high.
Ó dìde lára wọn.
Ẹ̀rí. Wọ́n kọ́kọ́ yẹra fún gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ó mà ṣe o. Àwọn tó wá wà ń lo òyìnbó tó jẹ́ pé nínú winter tá a wà yìí, wọ́n máa la nǹkan kọjá ní time yìí nìyẹn o.
A máa la nǹkan kọjá, a máa ṣe wọ́n gan, tí wọ́n máa yílẹ̀ báyìí, tí wọ́n máa sunkún bí ọmọ tuntun.
Ah, kábíyèsí Elédùmarè, Ọlọ́run máa ṣàánú wa.
Níbi tí kìíní ẹgbẹ́ ní agbára dé láti ibẹ̀ lọ, irú wọn, omi gbóná wọn máa wẹ̀ always, irú àwọn tó wà lamẹ́ríkà. Ṣó ti yé yín? So kí Ọlọ́run bá kó ṣàánú.
Daddy, Mo fẹ́ send video, mo fẹ́ send bí sort sẹ́nìkan. Ẹ jọ ẹ, gẹ́gẹ́ bá ṣe sọ, daddy, ẹ kí lẹ sọ pé ẹni tí láagun láagun àti àìsàn ara ń bàjá tó.
Bí alum lórí.
Ìyẹlẹwé àti egbò tó kí ọkì kó tó di pọ́ dọ́dọ̀ yín tó lè lọ lò.
Bẹ́ẹ̀ni. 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 Omi ṣóró.
Ok sir.
Kánwó blálà.
Omi sóró. Kọ́hún blálà.
Blálà.
Yes sir. So that means ẹni tó bá ní ọ̀sà ò lè lórúkọ bẹ́ẹ̀.
Kò lè lo. Ẹni bá lọ́sà ò lè lo, ẹni bá lóyún ò lè lo, ẹni tó ti rí nǹkan oṣù ti pẹ́, tó bá lò, nǹkan oṣù yẹn á wáyé.
Á jáde lẹ́sẹ̀kẹsẹ̀.
Á wáyé.
Kábíyèsí Ọlọ́run.
Ẹ sọ pé ẹ rí.
Ẹni omi sóró.
Bẹ́ẹ̀ ni.
Kọ́hún blálà.
Àti alum gangan.
Àti alum. Wọ́n á jó.
Wọ́n á jó pẹ̀lú àtàrí.
But ó ní géèjì, wọn ò gbọ́dọ̀ lójú o.
Tíntínní ni o díẹ̀.
Ó lè méèbì wá, ó sì lè má méèbì wá, tó yẹ pé gbogbo oró kínní yẹn ó máa padà ṣú.
Á kúrò lára wọn. Ẹ ṣé.
Á tọ́ dànù.
Ẹ ṣe díẹ̀ tẹ́ máa rí lè ní nìyẹn dìgbà tí bàbá tó máa padà wá sí orí ìlà. Ẹ kò jẹ́ bó ṣe jẹ́, orúkọ mi ò yí padà, Olúwaṣẹ́gun Tolúwalọpẹ́ tí gbogbo èèyàn mọ̀ sí.
Okay.
So kò jẹ́ bó ṣe jẹ́, Olúwaṣẹ́gun Tolúwalọpẹ́, Àpótí Ẹ̀rí Nazareth, wòlíì akọrin ìtẹ̀síwájú adúláwọ̀ for Májẹ̀mú Adúláwọ̀ Foundation, aka Tàgbẹ̀ Tọlọ́dẹ Parapọ̀ Welfare Initiative International Organization. Bólúwa tí ń bẹ tí ẹ̀mí wà láàyè, àtèmi àti ànírógun ẹkún, ànírógun ẹjọ́, ànírógun àkáwọlé fẹsẹ̀ bẹ̀lẹ̀.
Ó mà ti ṣe. Ó ti ṣe bẹ́ẹ̀, ó ti ṣe.
Àṣeyọrí ní tiwa o.
Bẹ́ẹ̀ni.
Nílé lókè òkun, gbogbo ibi tọmọ Yorùbá tòótọ́ tó jọ ọmọ ọkọ tí ìṣọ́ ọmọ àlè, tí ìṣọ́ ọ̀dàlẹ̀, tí ìṣọ́ alábòsí, tí ogun wa bá wà pátá, àṣejèrè ní tiwa. Daddy, ẹ bá mi kí àwọn èèyàn, kẹ́ gbàdúrà fún wọn ká tó máa lọ.
Ó, mo mà dúpẹ́, mo dúpẹ́ lójú gbogbo ẹ̀yin ojú tẹ́ ẹ fún wò mí. Ojú inú yín ò ní fọ́, títa yín ò ní wò ràbọ̀ràbọ̀.
Àmín àṣẹ Èdùmàrè.
Oògùn rápá ẹsẹ̀ ayé ò ní fi ṣe gift fún yín.
Àmín àṣẹ Èdùmàrè.
Ayé ò ní takó sí ìbànújẹ́ fún yín.
Àmín àṣẹ Èdùmàrè.
Àwọn tó ń to apá tí wọ́n ń to ọsẹ̀, ọ̀nà táwọn ń gbà fún jẹun nìyẹn. Àwọn náà dẹ̀ fẹ́ kọ́lé, ọ̀fẹ́ ra, fẹ́ gun mọ́tò. Àní kán má ta o, àmọ́ kò ní tọ́ sí yín.
Àmín àṣẹ.
Kò ní tọ́ sí mi náà. Lọ́lá àwọn tó náyé, lọ́lá àwọn tó nojé ní, lọ́lá àkúnlẹ̀ abiyamọ, lọ́lá àwọn ìyá mi Àbẹ̀ní alágogodẹ olódùfẹ̀ àfijù ẹ̀yẹ tó ń jẹ lọ́gànjọ́ òru. Ẹ́ ìyá mi, mo mà ṣèbà lónìí o, ṣèbà fáwọn tó jù mí lọ, àwọn tó ti ń jẹ́wé káà tó jẹ́wé, àwọn tó ti ń wegbò káà tó wegbò, àwọn tó ti ń dífá káà tó dífá, ìbà àwọn tó ti dífá lójúmọ́jú sáà. So nípa àdúrà tí mo ń ṣe fún yín, àdúrà àgbà ti gbà, gbogbo alámájí tó tajé ṣe, torí ojúmọ́ ní mọ́ aláǹgbá má fọwọ́ dògiri mú, ojoojúmọ́ gbogbo àjọ máa ró dì mú. Ó ti rí bẹ́ẹ̀, ó ṣiṣẹ́ bẹ́ẹ̀, torí ọmọ ọlọ́ṣẹ̀ kan ò ní fàfọ̀ dànù. Ẹ̀ tó jọ́ tí wọ́n fi yán fọṣẹ wẹ̀yìn, jọ́ bí yán fún kọ̀ọ̀kan wẹ̀yìn, ẹ̀ àṣẹ ọ̀ká ilẹ̀ ọ̀ká nígbà èyí tí mo sọ lé ní a máa dàṣẹ o, àjọ rí tajé ṣe o.
Gbogbo àwọn Májẹ̀mú Adúláwọ̀ family nílé àti lókè òkun tó ń ràn wá lọ́wọ́, kọ́ máa wowó tí ò rọ̀ Ojú má tì wọ́n, kọ́ má dìpọ́tì wọn lójijì.
dàṣẹ o. Ẹ ní wówó tì, ẹ ní dààmú. Torí Wówó kì í wówó tì, àpò ṣàṣàmùrà kì í gbẹ. Àpò yìí ò ní gbẹ o.
Àmín àṣẹ.
Tẹ bá ti fẹ́ rí wa, ẹ sá ti rí Májẹ̀mú Adúláwọ̀.
Májẹ̀mú Adúláwọ̀.